Bring them home. Bring them home. Let every child return.
Kí gbogbo àwọn ọmọ kó return home. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ Nàìjíríà, where are we going? Ibo là ń lọ? Kí la fẹ́ ṣe? Kí ni Ṣèyí Mákindé fẹ́ ṣe? Kí ni Governor Ṣèyí Mákindé fẹ́ ṣe? Kí ni federal government fẹ́ ṣe? Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé ti gbọ́ nǹkan táwọn bandits fẹ́ gbà? Ṣé gbogbo wa la ti gbọ́ ohun tó fẹ́ gbà? Ẹ jọ̀ọ́, bá mi share show yìí, ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ bá mi pín ètò yìí, ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Ẹni tó bá dákẹ́ tayà bá dákẹ́. A lè yọ̀ǹda àwọn ọmọ wa fún Boko Haram. Interrupt something bíbá. Hush, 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 hush. Okay. A lè yọ̀ǹda àwọn ọmọ wa fún kidnapper. Ṣèyí Mákindé ò lè fún wọn ní 1 billion, kò lè fún kidnapper ní ìbọn, kò lè fún kidnapper ní mọ́tò Hilux méjì. Bákan náà dẹ̀ ni Ṣèyí Mákindé ò lè tú àwọn Boko Haram ẹlẹ́wọ̀n sílẹ̀. Kí la fẹ́ ṣe? Gbogbo ọmọ Nàìjíríà, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Ó ti débi tí ológun gbé ń sá gbogbo. Kí ló ṣẹlẹ̀? Mo wá confused pẹ̀lú nǹkan tí mo ń ṣe yìí. Ẹ má bínú, ẹ fún mi ní one minute. Mo yé sọ̀rọ̀ yẹn, mo kàn wá distract mi pẹ̀lú nǹkan tí mo ń ṣe ẹ, because inú ò dùn, inú ò dùn. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo abiamọ, àwọn Boko Haram wọ́n ti reach out sí Governor Ṣèyí Mákindé. Wọ́n ti sọ ohun tí wọ́n fẹ́ gbà kí wọ́n tó ṣí àwọn Joshua, Deborah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti principal, káwọn tó release wọn. Kí àwọn tó release wọn, àwọn Boko Haram ti sọ nǹkan tó fẹ́ gbà. Boko Haram náà fẹ́ gba 1 billion. Ìyẹn tẹ̀ kéré, first lady nìkan lè sọ yẹn. Boko Haram wá tún fi mọ bẹ́ẹ̀ o, wọ́n tún wá tẹ̀síwájú. Wọ́n làwọn máa gba mọ́tò Hilux tuntun ṣáṣáṣá tó gbẹ dáadáa, tó mú yes. Tó bá ṣe ṣe gan etí governor ológun ẹ̀rí. Boko Haram làwọn máa gba méjì. Ìyẹn náà tún sì dá, ó sì ṣe sort out. Owó tó níye nìyẹn náà. Àbùkù ti kàn lọ́dọ̀ ìjọba Nàìjíríà. Èyí tó wá ṣe pápánbárì, tó wá gbẹnu tán, tó wá burú jáì, wọ́n làwọn fẹ́ gba ìbọn, àwọn weapons gidi kí Nàìjíríà government provide ẹ̀ fáwọn. Àwọn dẹ̀ fẹ́ gba gbogbo àwọn Boko Haram tí Nàìjíríà government kó sẹ́wọ̀n. Ṣẹ́rí pé wàhálà ti wà? Wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọ́mọ ẹni agbọ́, orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọ́mọ ẹni àgbà. Ẹ wá ayé wa lóde báyìí. Ẹ wo ayé wa lóde, ẹ wo bí ta dé dúró, gbogbo ọmọ Nàìjíríà. Ẹ wo ìbànújẹ́ burúkú jáì. Nàìjíríà government ní gbogbo demand wọn yẹn, kò sí táwọn lè fún wọn bẹ́ẹ̀. Kí ló máa wá ṣẹlẹ̀ sí Joshua? Kí ló máa ṣẹlẹ̀ sí principal? Kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ tó kù nígbà tí ìjọba bá làwọn ò lè provide ẹ̀ fún wọn, ìjọba làwọn ò lè kó àwọn ẹlẹ́wọ̀n Boko Haram? Ẹ bá mi ṣí ẹ ṣó yìí fún gbogbo ìran Yorùbá. Mo ní ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ fún àwọn akọni ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn ọdẹ wa tí wọ́n mú Boko Haram, àti gbogbo ẹ̀yin youth, ẹ̀yin boys tẹ́ mú Boko Haram, tẹ́ lọ́ fáwọn ọlọ́pàá lọ́wọ́. Mo ní ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ fún yín pẹ̀lẹ́nu mi rúrùn yìí, ṣùgbọ́n mo mọ̀ pé tí bá sọ fún yín, bẹ́ẹ̀ ni mi bá tiẹ̀ ń rùn, ẹ̀ mọ̀ pé ohun tó jáde níbẹ̀ òtítọ́ pọ́nbélé ni, because gbogbo nǹkan wọ̀nyí láti sọ fún yín. Ẹ bá mi share show yìí. Ẹ̀yin tí ẹ bá wò wá Facebook, ẹ jẹ́ kí n rí comment láti Facebook kí lè mọ̀ pé Facebook wa ń ṣiṣẹ́ dáadáa. Facebook méjèèjì, ẹ jọ̀ọ́. Then YouTube náà, ẹ bá mi share, ẹ bá mi share show so that mi ní lè padà sẹ́yìn. Ẹ lè tètè bá mi notify àwọn èèyàn pé mo wà ń ta. Á lè jọ sọ àsọyé pọ̀, torí Bíbélì gan sọ, ó ní ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀, ká jọ sọ àsọyé pọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Joshua ò gbọ́dọ̀ kú, principal ò gbọ́dọ̀ kú, Mary ò gbọ́dọ̀ kú, gbogbo àwọn ọmọ yẹn ò gbọ́dọ̀ kú. Ẹ gbọ́, Gbogbo àwọn ọmọ yẹn, ikú ò gbọdọ̀ pa wọ́n. Ìdílé kan ṣoṣo ní ọmọ márùn níbẹ̀. Ìdílé kan ṣoṣo, ọmọ márùn òun ni wọ́n ní níbẹ̀. Ọmọ Yorùbá, ẹ wò gbàtà tí ń dábọ́, ẹ kàn ń jẹ́ kéèyàn kàn máa fi àsìkò ìwà máa sun ẹkún tí ò yẹ kéèyàn kó sun. Tó bá jẹ́ pé gbàtà ti dábọ́ kínní tó lóye Sunday Igboho sọ, tí gbogbo àwa Yorùbá Nation agitator sọ, tó bá jẹ́ pé gbà yẹn ni gbogbo wa ti dìde láti jí gìrì lójú oorun, a ní dèkó rí tata dé yìí. Boko Haram kidnapper fẹ́ gba 1 billion, wọ́n fẹ́ gba ọkọ̀ Hilux tuntun ṣáṣáṣá tí ẹ̀ nylon méjì, wọ́n fẹ́ gba ọ̀pọ̀lọpọ̀ ìbọn, àwọn ìbọn tó gbá ni o, kì í ṣe àwọn ìbọn gbẹ́gbẹ́ o, àwọn ìbọn tí Nigerian government go lè provide fún àwọn Nigerian force. Àwọn Boko Haram fẹ́ gbà. Wọ́n dẹ̀ fẹ́ gba gbogbo àwọn ẹlẹ́wọ̀n tó jẹ́ Boko Haram, wọ́n fẹ́ gbà wọ́n. Wọ́n nígbà yẹn lọ́ máa release àwọn Joshua àti principal. Nigeria government ní kò possible, àwọn ò lè fún wọn demand yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣẹ́rí ibi tá a dé, ṣẹ́rí ìkóríta tí a padà wá dé bára wa? Ṣé tó bá jẹ́ wípé Ṣèyí Tinubu ni wọ́n kidnap, ṣé wọn ò ní fún wọn ní gbogbo demand yẹn? Ṣé tó bá jẹ́ wípé Ìyálọ́jà general ni wọ́n kidnap, ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé wọn ò ní kó gbogbo nǹkan yẹn sílẹ̀? Tó bá wá jẹ́ wípé àkọ́bí Ṣèyí Mákindé, first born náà ni wọ́n kidnap, ṣé wọn ò ní kó gbogbo nǹkan yẹn sílẹ̀? Tó bá wá jẹ́ wípé àkọ́bí emir ìlú Ìlọrin àbí short emir ìlú Ìlọrin yẹn tẹ̀ ti di paruparu, wọ́n ti lọ sólé ẹ̀kọ́ lẹ́nu bẹ̀ mọ́. Tó bá jẹ́ wípé àkọ́bí Sultan of Sokoto, Sultan of Sokoto, tó bá jẹ́ pé àkọ́bí ẹ̀ ni wọ́n kidnap, ṣé Nàìjíríà ò ní provide gbogbo nǹkan yẹn? Tó bá wá jẹ́ pé àkọ́bí Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo, bàbá gbogbo Oòduà ni wọ́n kidnap àkọ́bí wọn, irú ò ní ṣẹlẹ̀ sí gbogbo wọn o. Mo kàn fi ṣàkàwé ọ̀rọ̀ ni o, ẹ má ṣì mí pé má ní mo ro bí rò wọn o, mi ò ro bí rò wọn o, mo kàn fi sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ wípé àkọ́bí Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n kidnap, ṣé wọn ò ní kó gbogbo kíní yẹn sílẹ̀? Ẹ wo ayé wa lóde, àwa mẹ̀kúnnù ọlọ́rọ̀ abetí dídì. Ẹ wo ayé wa lóde, àwa láìgbọrọ̀ tí a ní àròjinlẹ̀ wípé ṣé kíní yóò ní di ẹkún ìbànújẹ́ ọjọ́ iwájú fún wa. Ẹ wo ibi tí a bára wa dé. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Joshua tí ìyá ìfojoojúmọ́ pariwo, "Iṣẹ́ alágbàṣe ni mo ṣe wá sí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ ṣàánú mi, ẹ bá wá Joshua"? Kí ni principal, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ tó kù? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ọmọ ọdún kan àbọ̀ tó pọ̀ sẹ́yìn? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí gbogbo àwọn teachers tó kù? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, wọ́n ní má fi oko mi dáàlà, ọjọ́ kan lèèyàn kọ́. Tó bá jẹ́ pé gbogbo wa wake up, a collabo together ni, a ní dé ibi tá a dé yìí. Gbogbo àwọn tó ń sọ fún yín wípé ẹ lọ dìbò, ẹ lọ dìbò, ẹ lọ dìbò, ìjẹ́ wọ́n wá nípìn nínú tó ṣẹlẹ̀ yìí? Ìjẹ́ wọ́n mú wọn lọ́mọ? Màmá Bọ́lá tó ń ṣe pepper dem, pepper dem, pepper dem, àwọn ọmọ wọn ò máa rí gbègbèrègbè ìbànújẹ́ yìí. Ọlọ́run ò sì ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Olórí burúkú ọ̀kan lọ́mọ l'Amẹ́ríkà, Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Ibi tí ẹlẹ́kún ti ń sunkún láàárọ̀ yìí, ẹ̀ sun ẹ̀jẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ ṣe graduation fọmọ l'Amẹ́ríkà lánàá níbi ìjẹta àbíjọ́ wo ń bí. Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ló fi post ẹ̀. Ó dé pẹ̀lú ẹni tó sọ fún yín wípé bẹ́fẹ́ bẹ́kọ̀, Tinubu ló máa ṣe, Tinubu ló máa gbà yín nínú ìgbèkùn. Ẹ wo ibi tí ọ̀rọ̀ politics, ọ̀rọ̀ Tinubu, ẹ wo ibi tó wá sọ àwọn ọmọ yín dà, ẹ wo ibi tó sọ wọ́n sí. Lẹ́gẹ́ Miami ó ní matchmaking ìsọnù, ó pẹ̀lú ẹni tó ń sọ fún yín wípé Tinubu ni sẹ́ẹ̀, Tinubu ni sẹ́ẹ̀. Lẹ́gẹ́ Miami sèfò. MC Olúọmọ tí àwọn náà ń sọ fún yín wípé ìwọ tó o bá ti dìbò fún APC, má dé bí o, APC ló lè ṣe o, APC ló máa gbà wá nínú ìgbèkùn o, lẹ́ẹ̀fín ní sunkún mọ́ ní Nàìjíríà o. Ṣé ẹ rí MC Olúọmọ ní táǹsì kọ́ wá bá yín ṣèdárò àwọn ọmọ yín? Nítorí nígbà tí àwa yìí sọ́ngbà yẹn, ó tiẹ̀ tó irú èmi, kò sí oríkì tí ẹ fún mi tán. Ẹ sọ mí dọmọ tí ò níran, ẹ pè mí ládòkù DSS.
Lórí ọ̀rọ̀ òṣèlú òṣòṣèlú yìí lólórí burúkú ọ̀kan lọmọ tó lọ́ọ́ máa pín ibi kan láyé ẹ̀ lóní DSS ti tear gas bọ̀ mí lóbò, lórí wípé mo dúró lórí wípé ìbò tẹ fẹ́ dì yóò máa níyín lára. Ẹ jẹ́ kí ìran Yorùbá dá dúró, kíyà má bàa jẹ wá, ká má bàa máa sun ẹkún àsunrìn. Kò sí ohun tí ò sọtọ́, kò sí ohun tí wọn ò sọtọ́ fún mi, kò sí èébú tí wọn ò bú mi tán. Èmi tí mi ò pààyàn, tí mi ò bá tèèyàn jẹ́, tí mi ò kidnap, ìjọba Nàìjíríà ọ̀ràn mi ní àjò burúkú. Ẹ wá wo ibi tá a dé dúró lọ́jọ́ tòní. Kí ni Ṣèyí Mákindé fẹ́ ṣe fún wa báyìí? Ẹ wo bó ṣe wá fi innocent people's life, bí wọ́n ṣe wá fi play politics game. Nígbà tíjọba kàn sí wípé àwọn ò lè provide gbogbo nǹkan tí Boko Haram tí wọ́n béèrè, ìjẹ́ èmi àti yín wá jókòó, àwa rò ó, a mọ̀ pé ohun tó béèrè yẹn lágbára. Kó má jẹ́ pé ìbọn tí Nàìjíríà gọọmẹ̀ntì bá rà fún wọn, ìbọn yẹn náà lọ́ máa tún fi wá pa wá. Ó tiẹ̀ ṣú ọ̀nà, ọmọ wá fìbọn yẹn pa wọ́n Nàìjíríà ni. Ìyẹn tiẹ̀ ṣú ọ̀nà, kò sí story story ńbẹ̀. Bí Nàìjíríà gọọmẹ̀ntì bá ṣe ń kó ọ̀bọ fún wọn báyìí, ẹni lọ kó fún wọn gan kò ní délé pé wọ́n fi pàrokò ránṣẹ́. Ó ṣúọ̀ níbi tí àwọn people yìí tí wọ́n ti mú ọkàn wọn dé, tí wọ́n rọ́gùn ṣẹ́. Ẹ bá mi share program yìí. Àsìkò tó báyìí sí, gbogbo ẹ̀yin oní party, party ti tó gẹ́. Ẹ̀yin bí ọmọdé ẹ̀rọ ọmọ níléèwé ní public school Nàìjíríà, I think this is the time tó yẹ kí gbogbo ọmọ jókòó sílé báyìí, tó máa fi wá solution sí ọ̀rọ̀ tó wà lẹ̀. Eléyìí ò ṣe pé mo hate Tinubu, eléyìí ò ṣe pé mo hate Ṣèyí Mákindé. Ẹ̀mí àwọn ọmọ yẹn ló jẹ mí lógún, because mo jòkó, mo rò wípé tí ìjọba bá kọ̀, tí wọn ò bá fún àwọn people ní nǹkan tó béèrè, ẹjọ́ gbogbo ojú tó ń wọ̀ mí, kí ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ yẹn? Èèyàn tó wá ní ọmọ márùn níbẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí màmá yẹn? Wípé wọn ò tí ì gbọ́ngàn wípé nǹkan kan ti ṣolódì àwọn ọmọ yẹn. Màmá yẹn ti fọ rere ẹnu wípé àwọn ti wà ní ìhòhò, ìyá yẹn ò lè jẹun mọ́. Kànga tó wà lọ́rùn màmá yẹn, ó gba pure water bag kan níbi tí ìyá yẹn ti rù dé. Gbogbo àwọn grandma, àwọn màmá màmá tí wọ́n kú ọmọ wọn lÓgbómọ̀ṣọ́, gbogbo wọn ti fi ìbànújẹ́ ọkàn bọ́ síta, tí a dẹ̀ ń rí lára wọn wípé yes, nǹkan ṣe àwọn people ìpẹ́ láwọn ọmọ wọn. Ọ̀pọ̀ wípé ìjọba ń fi wọ́n lọ́kàn balẹ̀ nìyẹn pé àwọn ọmọ yìí wà lálàáfíà o, ẹ ṣàṣe sùúrù, àmọ́ gbà wọ́n jáde. Tó bá wá kọ̀ tí wọ́n gbọ́ àwọn ọmọ yẹn jáde, gbogbo abiyamọ ayé ìjẹ́ ara àròjinlẹ̀ pé kí ló fẹ́ ṣẹlẹ̀ sí àwọn ọmọ yìí? Because ó mà ṣe o, ó mà ṣe o, because a lot of people nísìn, ah, nǹkan tó fẹ́ gbà yìí ti pọ̀ jù o. Ah, báwo ni kí governor ṣe máa fún wọn ní nǹkan bẹ́ẹ̀ yẹn? Òun lè ń sọ. That means wípé life àwọn ọmọ yẹn àríwò mọ́ nítorí nǹkan tí wọ́n demand. Tó bá jẹ́ pé wọn ò fi wá máa gbá game òṣèlú ni, ó yẹ kó ti wá solution sí tó wà lẹ̀. Solution kan ṣoṣo tó lè gba àwọn ọmọ yẹn jáde, kó lọ gbé Gúnmi. Gúnmi mọ ibi táwọn Boko Haram wà, ó mọ ibi tí kidnapper wà. Kidnapper dé demand fún òbítíbitì nǹkan tó tò yẹn lọ́wọ́ ìjọba. Gúnmi dẹ̀ rí, ó yọ falala nílùú. Ẹ lọ gbé Gúnmi, kẹ́kọ̀ọ́ gbogbo generation ẹ̀ pátápátá, wípé tí nǹkan kan bá ṣe àwọn ọmọ yẹn, kí nǹkan bá ṣe ọmọ ẹyọ kan, gbogbo ìdílé ìyá àti bàbá ẹ̀, wọ́n tún gbúròó wọn mọ́ nínú Nàìjíríà yẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ fún Gúnmi. Is the only weapon tí ẹ lè fi bá wa gba àwọn ọmọ ìjáde láàyè. Tí bá parọ́, èèyàn yẹn máa kó síbẹ̀, because mo ti ké ké ké, ó ti sú mi. Nígbà tí mo tún rí tèmi, bí mo ń sọ̀rọ̀, mo ń ké ni, mo ń sun ẹkún gidi bí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí, wípé tí ìjọba bá kọ̀, going to one month, tí wọn ò bá provide nǹkan táwọn people yìí fẹ́, kí ló máa ṣẹlẹ̀ sí life àwọn ọmọdé yìí? Nígbà tó sì jẹ́ wípé solution láti pa àwọn ọmọ yìí jáde ó wà nínú Nàìjíríà bẹ́ẹ̀ tí ò lera. Gumi wà bẹ́ẹ̀. President Bola Ahmed Tinubu, do something. Ẹ má jẹ́ ká lose àwọn ọmọ yẹn. Do something. Báwo ni Gumi ó ṣe máa rìn máa yọ falala nínú ìlú? Bandit á dẹ̀ máa demand fún òbítíbitì nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú life àwọn ọmọ kéékèèké. Àwọn ẹbí gómìnà gbègbè ayé àlàáfíà nínú Nàìjíríà. Bàbá Tinubu àti Ṣèyí Mákindé, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Kí ló ń ṣẹlẹ̀? Hey, hey, hey. Ó ga o, ó ga o, ó ga o! Mi ò mọbi tó pèsè. Gumi wà nù Nàìjíríà. Ẹ̀yin àgbààgbà wa ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin orí adé, ẹ̀yin lọ́balọ́ba káàkiri gbogbo ilẹ̀ Yorùbá títí dé Bẹ̀nẹ̀, ẹ̀yin títí dé Ìbíní, ẹ̀yin ọba Yorùbá tẹ wà ní ìlú Ghana, ẹ̀yin ọba Yorùbá tẹ wà ní Benin Republic, ẹ̀yin ọba Yorùbá tẹ wà láwọn outside country míì tó jẹ́ Africa country, gbogbo yóò dé bọ̀ wálé for the sake of àwọn ọmọ kéékèèké. Kẹ́ bá wa wá nǹkan ṣe sí, kẹ́ bá wa wá nǹkan ṣe sí. Ṣé mọ̀ wípé tó bá jẹ́ pé gbà tí kinní yìí ti ń ṣẹlẹ̀ láì, gbogbo wa ti panu pọ̀, à ní débi tá a dé, tá a ní lè sùn, tá a ní lè wo yìí o, tá a kàn ń sunkún kiri orí social media, à ní débẹ̀ o. Àwa kan dẹ̀ dàbọ̀. Gbogbo àwọn tó lóye dìde, Tinubu ní sẹ́ẹ̀ change máa dé. Wọn ò change bó ṣe máa gba àwọn ọmọ yín jáde fún yín báyìí o. Mélòó nínú àwọn tí wọ́n jáde, tí wọ́n protest, mélòó nínú wọn sì ló jáde tó wá bá yín protest lórí àwọn ọmọ? Lára àwọn tó protest fún bàbá Tinubu, gbogbo àwọn celebrity, àwọn Rẹ̀mí Sùrùtù, mélòó nínú wọn sì ni wọ́n kóra wọn jọ bí àwọn òṣèré yẹn ṣe máa ń jáde, tí gbogbo wọn máa wọṣọ kan náà, tó máa ya olóṣèlú tó bá kàfèsì, tó máa yà á sí láyà gbàràgàdà báyìí? Mélòó ni wọn ló wá ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ ní mẹ́wàá márùn-ún, kó wá jáde, kó wá máa ṣe protest pé ẹ bá wa wá àwọn ọmọdé, nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n? Báwo lèèyàn ṣe máa ní ọkọ nílé tó máa fọwọ́ kọ́ imí? The only solution sí gbogbo nǹkan tó wà Nàìjíríà is Gumi. Ìjọba wa dẹ̀ ṣe bíi pé wọn ò rí. Gbogbo lọ́balọ́ba, gbogbo governor, ẹ̀ẹ́dẹ̀ jókòó pàdé pẹ̀lú President Bola Ahmed Tinubu wípé tá a bá tẹ̀ fẹ́ play political game wa, ẹ má jẹ́ ká lo life àwọn ọmọ yìí. Àwọn ìyá wọn wáyé, ẹ̀jẹ̀ kó gbádùn ayé. Ìdààmú, ìpọ́njú, ìnira ni wọ́n fi tó àwọn ọmọ wọn. Síbẹ̀síbẹ̀, wọn ò kọjá àyè wọn, wọn ò bá wọn jẹ owó olóṣèlú, wọn ò bá wọn ṣe àpapẹ́ ní òsì. Ẹ dẹ̀ dà wọ́n sínú ìlà yìí lọ nítorí selfish interest títí yín. Ẹ dẹ̀ fẹ́ kọ́ wọn léyìn ọ̀kan. Ó mà ti lọ pọ́ṣù kan báyìí láti on the 12 tí wọ́n ti kó àwọn ọmọ yàbí. Date wo lọ́ kó wọn? Is it 12 or 15? Èní ni 4. Ó ti fẹ́ pé oṣù kan tí wọ́n ti kó àwọn ọmọ kéékèèké sí inú igbó. Ìjẹ́ ti ẹ̀wọ̀n kan táwọn ọmọ yẹn ń jẹ. Ìjọba Nàìjíríà, kí ni Ṣèyí Mákindé fẹ́ ṣe fún wa? Kí ni President Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe fún wa? Èèyàn kan ju fídíò kan sí mi lénìí, màá gbé fídíò yẹn wá later kí program yẹn máa papọ̀, níbi tí First Lady of Nigeria tí wọ́n ti sọ fún gbogbo ìyàwó governor, ìyàwó chairman, gbogbo wọn wípé àwọn ti ra mọ́tò fún gbogbo wọn. Fídíò yẹn wà lọ́wọ́ mi bí o, kẹ má rò bí wọ́n ni mò ń pa o, wípé àwọn ti ra mọ́tò fún gbogbo wọn. Wọ́n dẹ̀ kó gbogbo wọn jọ sínú hall báyìí. First Lady of Nigeria, wọ́n làwọn ti ra mọ́tò fún gbogbo wọn, kí oníkálukú lọ gbé títí ẹ̀, kó lọ ṣe registration ní orúkọ ara ẹ̀. Àwọn ọmọ kan dẹ̀ wà nínú igbó. Same thing, Fọláṣadé Ìyálọ́jà, ìyẹn náà tún bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní bú Balógun Èkó, ìyẹn Bíọ́lẹ̀ Bísóyè Balógun Èkó Òṣòdì. Ó bẹ̀rẹ̀ sí ní bú máa yẹn. Wọ́n jọ ṣe fàmí fà ẹ́ lórí ọ̀rọ̀ òṣèlú ni o. Látijọ́ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, Ìyálọ́jà general tí give speech. Òun dẹ̀ ni ìyálọ́jà àwọn ní gbogbo Ọ̀yọ́ State, òun ni ìyálọ́jà ní gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ kó àwọn ọmọ ìyálọ́jà, wọ́n kó àwọn ọmọ ìyá olóko. Fọláṣadé ò débẹ̀ sọ anything. Ọ̀rọ̀ election tí wọ́n máa cancel àti bó tún ṣe máa ṣe, bó ṣe máa ṣe gbàṣàwò, òun ni Fọláṣadé ọmọ president bọ́ta wá sọ gbogbo gbà. Ṣe ti ríbi tí agbára wa dé nítorí olè àtẹnujẹ? Tí Tinubu bá wọlé, màá rówó. Tí Tinubu bá wọlé, àrówó. Ah, Tinubu ni màá lè dìbò fún kí n lè gba 5,000. 5,000 sì kò gbọmọ yín síta. Tí Tinubu bá ready àti gba àwọn ọmọdé yìí síta ni, àwọn ọmọ yóò ní wà bẹ́ẹ̀ títí di èní tá à ń sọ̀rọ̀ yìí. Tí President Bola Ahmed Tinubu Tí wọ́n bá ready àti gba àwọn ọmọ yìí síta, àwọn ọmọ yóò ní síbẹ̀. Ẹ̀yin èèyàn, mo dẹ̀ rí wípé ó ti rẹ a lot of people. They don't want to talk about these children again. They want to move on. This is not a case that we can just ignore. We can't ignore this case. We need to push it to an end. Case àwọn ọmọdé yóò ṣe case àmọ́ sọ wípé à ti pariwo, àti pariwo, àbí a sọ̀rọ̀ léde ọ̀la àsinmi, ọ̀tún là á sinmi. At the end of the day, àníírí kankan mọ́. Ẹ̀yẹ ìrẹ́ jọ, ẹ wo àwọn tí wọ́n kó ní Èkìtì. Èní ni mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wípé àwọn ọmọ kan ti wà ní àhámọ́ bandits nílùú Èkìtì láti 2 months again, 2 good months. Èní ni mo tún ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yẹn tí kan náà àwọn ọmọ Èkìtì, yèyé kí ló máa ti pe woman yìí, tí wọ́n bọ́ síta, tí wọ́n wá gbé gbogbo àwọn ọmọ Èkìtì ṣépè pé Èkìtì làwọn náà. Ìbẹ̀dẹ̀ làwọn ẹranko kan tuntun ti bọ́ síta, tí wọ́n tún ṣe fídíò wípé Èkìtì is safe, kò sí kankan tó ń ṣẹlẹ̀ lẹ́kìtì, tí wọ́n dẹ̀ ti kó àwọn ọmọ lẹ́kìtì láti 2 months. Àwọn ọmọ kéékèèké, wọ́n ti gbé píṣọ̀ gbogbo àwọn ọmọ yẹn náà síta. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́ bí láti 2 months. Ẹ wò nǹkan táwọn people yìí ṣe fún wa ní Nàìjíríà. Ṣé ọmọ tí wọ́n lè sun oorun one week nínú igbó? Ṣé ọmọ wọn lè jẹ oúnjẹ ìbànújẹ́ lọ́dọ̀ Fúlàní? Àwa tá a lówó àti lọ bímọ sílùú òyìnbó, a lówó àti rọmọ ní iléèwé nílùú òyìnbó, kí ló dé tá a dẹ̀ wá gbogbo ọ̀nà ká jẹ́ kó rí wá pé ká protect ara wa ní ibi tí Elédùmarè dá wa sí, tí a wá fi ayé wa lẹ̀ fún àwọn people yìí? Akpabio jáde, president àwọn senator, ó ní láti máa sọ wípé gbogbo killing killing tó lọ is a matter of time. Mi ò gbọ́ irú ẹ̀rí àforílẹ̀-èdè mi nìkan mo ti róríṣiríṣi. Akpabio ní is because election is coming. Once they finish the election, this killing killing is going to stop. Àwọn ọmọ àwọn wo wá ní kí wọ́n pa títí dìgbà tó máa fi ṣe election lọ́dún tó ń bọ̀? Àwọn wo ni kò máa pa lọ́mọ? Ìbéèrè ni o, ẹ̀yin èèyàn, because ẹ̀yin èèyàn ti ń dákẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọdé yìí. Ẹ jẹ́ kékeré nǹkan yìí tì mọ́. We can't lose those children. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé tí ìjọba bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n gba àwọn ọmọ yẹn jáde fún wa, àwọn people yẹn tún move lọ sí another place, wọ́n tún lọ kó àwọn ọmọ míì. Ṣé bá ṣe máa wò nìyẹn tó dẹ̀ máa pa gbogbo àwọn ọmọ, tó máa kó wọn, tó máa pa wọ́n títí tó máa fi parí election 2027? Ìbẹ̀dẹ̀lẹ̀ yín á ṣe èrè abiyamọ kan. Ẹ̀yin tẹ́ bá lè bá mi screenshot bíbá, please do it for me. Ẹ bá mi screenshot, ẹ gbé síta. Mo fẹ́ ránṣẹ́ sí àwọn olórí burúkú blogger tó jẹ́ wípé gbogbo ọjọ́ ayé wọn, inú ìbànújẹ́ ló ti máa jẹ́. Inú ìbànújẹ́ àti ìdààmú òun ló ti máa jẹ́. Àwọn òpònú blogger wọ̀nyí bọ́ síta, wọ́n dẹ̀ post irọ́ wípé wọ́n ti free àwọn ọmọdé láti bí 4 days. Làwọn aṣiwèrè blogger kan tí ẹ̀yin náà dẹ̀ bí titi yín. Ìwọ tó jẹ́ ọkùnrin láàárín wọn, ṣebíyàwó ẹ bímọ? Ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin, ṣebí ẹ bímọ? Tí ẹ bá tiẹ̀ wá bímọ, ṣé ẹ ti wá rò ó pé ní pé ayé yín ti bàjẹ́ lẹ́ṣẹ̀ rò wípé torí owó monetization kẹ́ máa lọ kọ write up ẹ, "Freedom at last, wọ́n ti free wọn, wọ́n ti free wọn," tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, a lot of people dẹ̀ mọ́kàn kúrò lára àwọn ọmọ yẹn. Ẹ dẹ̀ bí títí yín, àwọn ọmọ yín wà lákàtà yín, àwọn ọmọ yín wà lákàtà yín. Ẹ̀yin kò dẹ̀ wo irú wà bẹ́ẹ̀ yẹn lórí social media. Ọlọ́run á bí yín. Gbogbo èyí tẹ̀ bá wọn gbé rumors pé wọ́n ti free àwọn ọmọ yẹn, ní agbára Ọlọ́run, Nàìjíríà máa jà yín lógun. Ìṣẹ̀dá àwọn ọmọ tó wà nínú ìgbèkùn, nínú ìbànújẹ́ ní ọ̀dọ̀ Boko Haram yẹn, á jẹ yín níyà, á sọ yín lẹ́san aburú, á sọ yín ní ẹ̀san aburú. As at àná, a lot of bloggers lórí Facebook, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní post kìíní, wọ́n ti free wọn, wọ́n ti free wọn. Ẹ jẹ́ kí n shock yẹ̀yẹ́ èèyàn. Nígbà tó di aago 2 òru wá ń bí báyìí, no, around after 12 ni mo bẹ̀rẹ̀ sí ní pe Nàìjíríà pé ẹ jọ, ṣé wọ́n ti fa àwọn ọmọ yẹn lẹ̀ tó tọ́? Ṣé wọ́n ti fi wọ́n lẹ̀? Ṣé wọ́n ti fi wọ́n lẹ̀? Ẹni tí mo lè send voice note sí nígbà tí mo rí gbogbo ẹ̀ lórí Facebook tí wọ́n dẹ̀ ń ṣe jubilee, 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 congratulation, irọ́. Ẹ dẹ̀ bí àwọn ọmọ tí all in the name of wípé ẹ fẹ́ káwọn èèyàn wá comment síbẹ̀ kẹ́ lè gba owó comment. Ẹ mọ̀ pé àwọn ní content yẹn, tẹ́ bá ti lè comment mẹ́ẹ̀ báyìí, wọ́n máa sanwó comment yìí fún wọn. Ìbẹ̀dẹ̀ lẹ́ máa gbọ́n lọ, gbogbo yín lẹ́ máa lọ máa comment. Àwa tí a fi comment yìí gba owó, tó jẹ́ wípé ariwo kódà kódà, ẹ ní comment, ẹ ní share fáwa, ẹ ní share fún wa. Ìbàdàn City Center, ẹ káàbọ̀ sórí ètò. Mú kí gbogbo yín bẹ̀ ọ́, ẹ bá kí gbogbo àwọn èèyàn mi, ojú òní tì yín o. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Àwọn ọmọ kan ti wà lọ́dọ̀ àwọn people yẹn For so many months nísìnyí, àwọn Boko Haram bọ́ síta, ó ní gbogbo àwọn ọmọ táwọn ti kidnap látijọ́ yìí, tí ìjọba kọ̀ tí wọ́n gbà wọ́n jáde, tí àwọn òde ní nǹkan kan táwọn fẹ́ negotiate pẹ̀lú àwọn òbí wọn, àwọn Boko Haram ti kọ́ wọn ní kéwú, wọ́n fẹ́ ṣe wòlímọ̀ fún wọn. Mi ò gbọ́ irú ẹ̀ rí. Inú Nàìjíríà yẹn náà dẹ̀ ni wọ́n wà. Kì í ṣe pé wọ́n lọ kó àwọn ọmọ yẹn ní kéwú ta o. Àwọn Boko Haram fẹ́ ṣe wòlímọ̀ fún àwọn ọmọ tí wọ́n jí kó. Kí ló kọ́ wọn nínú Quran? Ṣé irú àwọn ọmọ yẹn náà kì í ṣe Boko Haram apààyàn ló máa yà sílùú? Adé ń sọ fún wa pé ẹ̀yin èèyàn, ẹ dìde, ẹ má sùn, ẹ má sùn, ẹ jẹ́ kó ní kálukú lọ nílùú ẹ̀. But instead of that, everybody kọtí kú. Ẹ jọ̀ọ́, one minute. Okay. Ẹ má bínú, àti sún àwọn ọmọ ọlọ́tí pè mí. Ẹ jẹ́ ká wá solution sí nǹkan tó wà lẹ́yìn. Ẹ bẹ́ẹ̀ lẹ́dẹ̀ ṣe pariwo 2027, 2027. Wọ́n kó àwọn ọmọ sínú gbó. First lady pé gbogbo àwọn first lady obìnrin ẹgbẹ́ ẹ̀jọ́, ó lóun ti ra mọ́tò fún gbogbo wọn. Fídíò wà o, kì í ṣèmi ni mo sọ o, kì í ṣèmi ni mo sọ o. First lady fúnra wọn báyìí ni wọ́n ń pe meeting ọlọ́pàá, all meeting yẹn, tí wọ́n dẹ̀ fẹnu wọn sọ wípé àwọn ti ra mọ́tò fún gbogbo àwọn obìnrin olóṣèlú wọ̀nyí, kó ní kálukú lọ pick títí ẹ̀, kó lọ ṣe registration lórúkọ ẹ̀. Àwọn ọmọ àwọn ìyá láta, ìyẹlẹ́po ó wà nínú gbó. Báwo la ṣe fẹ́ gba àwọn ọmọ ìjáde? Ẹ̀yin kan tó wá ní fún ẹ̀ tí wọ́n lè kọ́dọ̀ ẹ̀ tí wọ́n distract àwọn èèyàn láti máa sọ wípé wọ́n ti free àwọn ọmọdé, wọ́n ti free àwọn ọmọdé yìí. Ọmọ Yorùbá, kí ló ń ṣe wá? Kí ló ń ṣe wá? Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá à ń hùwà bí ẹni tí ò ní kú mọ́? Now, kí ni solution? Boko Haram fẹ́ gba 1 billion, wọ́n fẹ́ gba àwọn weapons, wọ́n fẹ́ gba mọ́tò Hilux méjì, wọ́n dẹ̀ fẹ́ gba gbogbo àwọn ẹlẹ́wọ̀n Boko Haram tí wọ́n kó. That is their demand láti lè free àwọn people yìí. Ohun tá a máa ń sọ fún ẹ̀yin èèyàn nìyẹn. Tí ẹ bá mú Boko Haram, up to today àwọn ọmọ Yorùbá ṣì ń wu ìwà yẹn. Ẹ bá mi share fún gbogbo àwọn ènìyàn ní ìlú nílùú. A ti máa ń sọ ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ pé tẹ bá ti mú Boko Haram, ẹ pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ nídìí àti ṣe fídíò. Tẹ bá ti ṣe fídíò, ẹ ní lè dá sẹ̀ríà fún mọ́. At the end of the day, ẹ máa lẹ́mu lọ fún àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá máa padà gbà sílẹ̀ ní ṣótọ́ báyìí sí. Tó bá jẹ́ pé kò sí àwọn Boko Haram kankan ní àhámọ́ ọlọ́pàá, ṣe mọ̀ wípé àwọn Boko Haram yóò ní máa demand wípé gbogbo àwọn Boko Haram tí wọ́n kó sẹ́wọ̀n, kí wọ́n release wọn, làwọn máa tó fa àwọn ọmọdé sílẹ̀. Àwọn Boko Haram tí wọn ò láàánú yín, tó máa bá yín lálejò lójijì, tó máa pa yín lọ nípakúpa, tí ẹ̀yin máa wá mú wọn, ẹ wá máa ṣe fídíò orí burúkú tí ò ní bá yín wáyé mọ́jọ́ mi. Ẹ wá máa pariwo àti mú wọn o, ẹ wò bọ́, ẹ wọ́ tàbọ̀, ẹ ya wèrè ní ta ló wọn yín ṣe wèrè. Ṣé gbà tí Boko Haram fẹ́ pa yín nípakúpa, ṣé Boko Haram ṣe àti mú wọn o, àti pa wọn o? Ẹ wo bó ṣe máa ń tọ́ṣọ́ àwọn tí wọ́n bá tún fẹ́ fi pàrokò wọn ṣẹ́. Àlùfẹ́ kú ní Boko Haram máa ń lu àwọn people yìí. Wọ́n máa máa tọ́ṣọ́ àwọn èèyàn ní ìlúkìlù. Irú tó bá dẹ̀ mú wọn, tó bá fi lè ṣe fídíò ẹ̀, wọ́n fẹ́ fi pàrokò ránṣẹ́ ni láti fi gbà kan. Ẹ̀yà wá mú Boko Haram, ẹ̀ wọ́n máa lọ́yà bẹ́bẹ̀ bẹ́bẹ̀. Ẹ̀yẹ yọ ṣẹ́tìrì ìbẹ̀ṣẹ̀ láti mú o, àgùdà láti mú o, gbẹ̀rígbẹ̀ láti mú o, Lọ́kọjà láti mú o, ìbálòpọ̀ ni o, àtọ̀gùn àti ṣé wọ́n fi ṣe wá ní ìran Yorùbá. Àwa fúnra wa la gbéra wa lé àwọn people yìí lọ́wọ́. Àwa fúnra wa la ṣílẹ̀kùn sílẹ̀ tí ogun àwọn people yìí fi wọlé, tó fi ń jà wá nílẹ̀ Yorùbá. Àrò àròjinlẹ̀ wípé tó bá délé tán, ọba wo ló fẹ́ bá wa dá sí? Governor wo ló fẹ́ bá wa dá sí? Ìjẹ́ ọba yìí wà fún wa? Ìjẹ́ governor yìí wà fún wa? Ìjẹ́ alálàtìlẹ́yìn? Ní èyí tó sì túmọ̀ sí wípé a ò ní alátìlẹ́yìn kankan. Ìran Yorùbá, kí la fẹ́ ṣe? Kí ni Ṣèyí Mákindé fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ọmọdé? Kí ni wọ́n fẹ́ ṣe? Akẹ́tọ́ lóòrùn rárá, a pariwo pariwo pariwo, ọmọ Yorùbá báyìí kàṣà báyìí káwòdì, ẹ gbọ́, ẹ gbà, ẹ takú, ẹ takú kọlẹ̀kọlẹ̀. Èèyàn kan send message kan sí mi ní àná.
Mo fẹ́ play message yẹn kí gbogbo wa jọ gbọ́, kẹ́ lè mọ ibi tí àwa Yorùbá tá ya ẹranko dé, kẹ́ lè mọ bí olórí burúkú, olòṣì, ọ̀wọ́n abaniláyé jẹ́, bí wọ́n ṣe pọ̀ tó nínú ìran Yorùbá, tí wọ́n dẹ̀ fi orí burúkú títí wọn kó bá àwọn ẹlòmíì. Ẹ gbọ́ mi, kó bá àwọn ẹlòmíì. Ṣẹ́rí voice note tí mo fẹ́ play, mo fi Elédùmarè bẹ̀ wá, mo fẹ́ kẹ́ bá mi share kí gbogbo ènìyàn gbọ́ ohun tó jáde lẹ́nu ọmọ Yorùbá tí wọ́n fẹ́ fi gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá mi share show yìí. Mo ń bọ̀. Èmi mọ̀ wípé ẹni yẹn máa play smart game fún mi, but èmi náà smart. Actually, mo wọ́n kọ́ fuck up, mi náà mọ̀ pé mo fuck up níbì kan, but later mo sáré sọjí. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kí n fuck up ju wípé ó ká mi lára pé ẹ́ ọmọ Yorùbá lè sọ irú eléyìí síta, irú ọ̀rọ̀ wèrè báyìí lè jáde lẹ́nu ọmọ Yorùbá. Ibi tí mo ti fuck up nìyẹn kí tó wá pera mi wálé padà. Mo ń bọ̀ wá, mo fẹ́ ká jọ gbọ́. Ní àná, that was around 11. Tí bá ti débi message yẹn sìn, I'm sure wípé màá rí time yẹn fún wa. Actually, mi ò fẹ́ gbé wá síta tẹ́lẹ̀, mi ò fẹ́ gbé wá síta tẹ́lẹ̀, but mo kàn tún dárò pé no, kí n play ẹ̀ kí gbogbo wa lè gbọ́. Mi ò mọ ẹni tó send kinní yẹn sí mi, mi ò mọ̀ wọ́n rí. Òun ni mo ṣe wá nọ́mbà yẹn kiri. The message was sent to me from UK. Mo dẹ̀ máa wá, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè smart tó, èmi náà smart. Actually, mo ti mọ̀ pé wọ́n máa fẹ́ play game pẹ̀lú mi, pẹ̀lú nǹkan tó gbọ́ lẹ́nu mi yẹn. Mo ti share message yẹn síbi tó save, but mo fẹ́ wá wá kí n lè fi hàn yín kẹ́ lè mọ̀ wípé yes, the message was really sent to me by someone. I don't know the person. The person just sent me the message from UK. Okay, ó yẹ kí n lè rí báyìí sìn. Àwọn message tí mo send lafter yẹn ní àná ni. Okay, kẹ wá fún ara yín gbọ́ nǹkan tí ẹni yẹn tí wọ́n sọ fún mi, ibi tẹ́ máa ti mọ̀ wípé ìran Yorùbá ò dáa, a ò láàánú ara wa. It's like ẹni yẹn ti delete gbogbo message yẹn, ẹni yẹn ti delete ẹ̀, but ó bà ní kò bàjẹ́. Nọ́mbà tó send the message yẹn ni nọ́mbà tó send the message yẹn sí mi lánàá. Nọ́mbà yẹn lélẹ̀ láti UK. Ṣé ló yẹ kí n gbé nọ́mbà yẹn síta pẹ̀lú smart game tẹ́ni yẹn play fún mi? Kò yẹ kí n bo owó èèyàn bẹ́ẹ̀ yẹn láṣìírí, but máa fi yá wọn, máa bù wọn. Kí ló wà ní voice note tí mo wá tí mo fẹ́ play fún wa? Gbogbo ọmọ Yorùbá, tí ẹ bá gbọ́, ó máa ṣe yín ní kàyéfì. Ní àná gbà tí mo délé, tí mo close ní shop, mo kàn rí message yẹn tó wọlé from UK. Mi ò mẹ́ni tó jẹ́. Mo wá pick, mo wá listen sí voice note yẹn. Ṣẹ́rí gbà tí mo gbọ́ voice note yẹn lọ, orí mi dẹ̀ lago gbágá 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 wípé ṣé báyìí ní ìran Yorùbá ya ìkà olórí burúkú sí? Ẹ gbọ́ mi, mo wà surprise, mo wá bíra mi pé ṣé báyìí ní ìran Yorùbá ni wọ́n ya ìkà ènìyàn tó? Ẹ wo ọ̀rọ̀ àwọn ọmọ tí a fi ń sun ẹkún. Máa farabalẹ̀ wá wá kíní yẹn wá. Máa fi ara balẹ̀ wá wá chat yẹn because mo fẹ́ kẹ́ gbọ́ response tí mo fún ẹni yẹn, mo fẹ́ kẹ́ gbọ́. Máa farabalẹ̀ wá wá. Ẹ jẹ́ kí n kàn gbé message yẹn wá, nǹkan tẹ́ni yẹn send sí mi. I forward the message, mo forward ẹ̀ sí another place so that a lè gbọ́. Bọ̀. Inú mi dùn wípé èmi náà lo mo smart pẹ̀lú kinní yẹn. If not so, mi bá má ní message lọ́wọ́ mọ́ báyìí. Bó mo share sí o, mo share sí bí nǹkan lánàá. Mo bọ̀. Ṣé bí ni ṣá? No, ibi kan mo share sí. Ẹ̀yin tí TikTok, ẹ jọ̀ọ́, one minute, ó máa wà lórí TikTok mi lórí fóònù ilé, because mo ti mọ̀ wípé wọ́n máa fẹ́ delete kinní yẹn mọ́ mi lọ́wọ́. Mi ò dẹ̀ fẹ́ lose ẹ̀, mi ò fẹ́ lose the voice note yẹn. Mo ń bọ̀.
Mo ti bá àwọn èèyàn kan sọ Bí àwọn alájọ àǹtí, wọ́n ní àwọn kan sọ pé tán bá gbówó lẹ̀ fáwọn, àwọn aránṣọ̀gùn sí wọn, àwọn arán kìíní sí wọn, wọ́n á tiẹ̀ fi Nàìjíríà sílẹ̀, wọ́n á dẹ̀ káwọn ọmọ sílẹ̀.
Yes, òun lélẹ̀. Mo ń bọ̀ wá.
Bẹ́sẹ̀ èmi òye ṣọmọ báyìí náà wà níbí, èmi náà wà ní mo ti débi ta síbẹ̀.
Ń bọ̀, ẹ jẹ́ padà sí. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú, mo ti lọ forward ẹ̀ síbí torí bí ẹni ẹ ṣe send the voice message yẹn sí mi lánàá, mi ì tí gbọ́ tán, orí mi tẹ̀lé wípé what òun mo ṣe wá nọ́mbà tó send ẹ̀ sí mi so that màá lè play respond tí mo fún ẹni yẹn. Bọ̀tọ́ lọ́ba ni mo sì máa rí, màá fi hàn wá. Kí ló wà níbẹ̀ ni pé lálẹ́ àná, ibi mo tẹ̀ tí ń ro ọ̀rọ̀ àwọn ọmọ yìí náà ni mò ń rò, message yẹn kọ̀ wọlé fún mi láti UK. Mi ò mẹ́ni tó send message yẹn. Ẹ mọ̀ pé eégún mọ́ ni èèyàn mẹ́gún lọ́rọ̀ tó wà lẹ̀. Mo wá click lé. Ìgbà tí mo máa click lé, ẹ̀yin èèyàn, ẹ bá ṣí ẹ̀ ṣó yìí kẹ́ lè mọ ibi tí àwọn ọmọ Yorùbá ya ìkà ẹni bìdé tí ẹ̀dẹ̀ fi títí yín tẹ́ fi kó bá àwọn èèyàn. Ẹ wá gbọ́ message tí màmá yẹn send sí mi lórí ọ̀rọ̀ àwọn ọmọ wọ̀nyí. Ẹ bá mi share o. Opinion yín tẹ́ bá ṣe ń gbọ́ voice note yẹn, ẹ bá mi kọ sí comment section. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé láti dá sétò, kẹ́ pè wọlé, kẹ́ wá dá sí. Ojú òní tiwa. Òun ni ẹ máa gbọ́.
Ẹ kú ọ̀lẹ́ máa o. Mo rò pé mo ti báwọn èèyàn kan sọ láwọn bí àwọn alájọ àǹtí, wọ́n ní àwọn kan sọ pé tán bá gbówó lẹ̀ fáwọn, àwọn aránṣọ̀gùn sí wọn, àwọn arán kínní sí wọn, wọ́n á tiẹ̀ fi Nàìjíríà sílẹ̀, wọ́n á dẹ̀ káwọn ọmọ sílẹ̀. Bẹ́sẹ̀ èmi òye ṣọmọ pẹ́yìn náà wà níbí báyìí, èmi náà wà níbí, mo ti gbé bíta síbẹ̀, care home ni mo wà, working wage mo fi ń rìn. Mi ò mọ àwọn tá a lè pè ní Nàìjíríà tó lè help, tó lè bá wa dáwó s'account yẹn kankan dẹ̀ gbé fáwọn alájọ yẹn. Àwọn daddy kan náà máa gba 500,000. Àwọn kan tiẹ̀ mention, wọ́n ní àwọn owó làwọn táwọn bá rẹ́ni gbówó lẹ̀ fáwọn, àwọn àṣẹ ìyẹn á jẹ́ wọ́n á ní wọ́n lára, wọ́n á rán ṣọ̀gbọ́n náà, wọ́n á rán ṣọ̀gbọ́n, wọ́n á réṣù sí wọn tí wọ́n máa fi tó máa àrá sí wọn, tí wọ́n máa fi àwọn ọmọ fa àwọn ọmọ yẹn sílẹ̀, táwọn náà dẹ̀ máa fi lu Nàìjíríà sílẹ̀. Bẹ́ẹ̀ mi ìmọ̀ àwọn bá ṣe lè raise ẹ̀. Mo ti lẹ́ni tó lè gbá account ẹ̀ sílẹ̀, tó lè distribute ẹ̀ fáwọn àwọn daddy alájọ yẹn. So bẹ́ẹ̀ mo bẹ́yìn bá náà ẹ bá dẹ̀ rẹni tó lè ṣe iye tèmi bá ní ààrẹ àgbésílẹ̀. Mi ò ṣiṣẹ́, mi ò dẹ̀ sí lórí benefit, working with amòfin, care home ni mo wà mà. So bàbá ṣe jẹ́ ká ṣe sọ mi mo lówó ta dẹ̀ lè pé Nàìjíríà tó tún lè support. Ẹ ṣé mà, mo ní òfin tó ilẹ̀ bá dẹ̀ fẹ́ gbọ́ voice message nǹkan tó wí, mo lè send ẹ̀ sí yín kẹ́ lè confirm kí n lè sọ phone number.
Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ṣẹ gbọ́? Ní tilẹ̀ ń tọ́ náà, mi ò mọ ẹni tó send message sí mi, but ìgbà tó send message yẹn tán, mo wá lọ wo orí WhatsApp mi, mo wá rí wípé ẹni yẹn ti message mi rí, tọkọ̀ kí mi láti UK. Wọ́n kí mi, wọ́n dẹ̀ send báwọn èèyàn ṣe máa ń send àwọn link nǹkan tó bá ń ṣẹlẹ̀ síyàn, wọ́n send ẹ̀ sí mi. Èmi náà dẹ̀ ti send program sí wọn rí. Mi ò gbọ́ message yẹn tán. Ẹ bá mi pín ètò yìí o. Mo ṣe kọ́kọ́ gbọ́, mo ti bá àwọn alájò kan sọ̀rọ̀, èèyàn kan lòun máa gba 500,000. I was like, kí ni mò ń gbọ́ létí mi yìí? Mo kọ́ tiẹ̀ ní straight, mo fi èpè ránṣẹ́ sí ìyá yẹn. Èpè burúkú ni mo fi ránṣẹ́. Mo ní sọ ibi tí ẹ̀yin Yorùbá, because Yorùbá ni mímí ò ní kà máa ń yọra mi kúrò bẹ́ẹ̀. Ibi tí ẹ ní ìkà ọ̀dájú dé, ẹ wo bí gbogbo abiyamọ ṣe ń sunkún wípé wọ́n kó àwọn ọmọ tí a dẹ̀ ń pariwo. Ẹ̀yin tẹ́ bá lágbára, ẹ gbé síta. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dìde, ẹ má sùn. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Gbogbo tá a bá lè fi jà fún ilẹ̀ wa, ẹ jẹ́ ká fi jà. Ẹ̀yin kan wá lè lọ sọ fún màmá yìí wípé àfi tó bá fún yín ní 500,000 lẹ máa tó lè gbé oògùn sílẹ̀ tó máa fi gba àwọn ọmọ yẹn kúrò lọ́dọ̀ Boko Haram. Ṣé yóò bá láàánú ara wọn? Ṣé yóò bá láàánú ara wọn? Ara àìláàánú ara wọn òun náà ló bá wa débi tadé yìí o. Níbi àìláàánú ara wa tí à ń pariwo wípé ó máa lẹ́yìn o, the more tẹ́ bá ṣe remain one Nàìjíríà, kíní yìí máa lẹ́yìn. Ṣùgbọ́n ohun tó fẹ́ jẹ lásìkò yẹn, owó tó fẹ́ rí lára olóṣèlú, 1,000, 5,000, kò jẹ́ kí wọ́n dá wa lóhùn. Ẹlòmíà níbi òkan tó bá máa ṣẹlẹ̀, kémi ṣáà ti gbowó tó fẹ́ pín fún wa. Ẹlòmíà níbi òkan tó máa ṣẹlẹ̀, kémi ṣáà ti gbaṣọ.
Kí n ti gba generator, kí n ti gbẹ̀rọ lọ́ta. Ẹ wá rí àwọn ìyá òṣì yẹn. Ìgbà yẹn lọ́mọ wa máa kọrin oríṣiríṣi, lọ́mọ máa dáṣà oríṣiríṣi. Ẹ wo irú eléyìí náà, ẹ̀yin abiyamọ ayé. That is to say, without 500,000, ẹ lè bá wa save life àwọn ọmọ yẹn. Ìyẹn tó bá jẹ́ tòótọ́ lẹ ní nǹkan tẹ́ lè fi save life wọn lọ́wọ́. Àfi kí wọ́n fún yín ní 500,000. À ń sọ̀rọ̀ nípa ẹ̀mí èèyàn 46. Àwọn wèrè ọmọ Yorùbá kan tó pera wọn lọ́lọ́ọ̀gùn, wọ́n dẹ̀ jòkó síbì kan, wọ́n dẹ̀ sọ wípé àfi tó bá fún àwọn lówó làwọn máa tó ṣẹ̀ṣẹ̀ lọ ṣe àjò kí Fúlàní káwọn ọmọ sílẹ̀ kan máa lọ. Àwa kò dẹ̀ lè sùn, á sunkún. Mo wá sọ fún ìyá yẹn, mo lè èló ni wọ́n gbé fún mi tí mo fi pariwo. Ìjẹ́ mo retí k'anybody gbówó wá tí mi ò fi lè sùn, tí mi ò fi lè wo ohun tó ń pa àwọn kan lẹ́kún? Làwọn kan wá ń retí pé dìgbà tó bá fún àwọn lówó. That same greediness ló dífá fún àwọn oní fake news blogger tí àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní gbé rumours wípé wọ́n ti fi àwọn ọmọ yẹn sílẹ̀ nítorí engagement, káwọn èèyàn wá sí péjì wọn, kọ́ wá comment, kí Facebook sanwó fún wọn. Gbogbo ohun tí àwọn ìjọba yìí kí mọ́ wa lára nìyẹn tí wọn ò ṣe ka ọ̀rọ̀ wa kún. Wọ́n ti mọ̀ wípé ariwo ìgbà díẹ̀ ni a máa dákẹ́. Ẹ wo gbogbo first week tí incident yẹn ṣẹlẹ̀, ẹ wo second week. Ìjẹ́ bí ariwo yẹn ṣe tó ní first week, second week, ìjó tó bẹ̀ mọ́ nísìn? Ẹ bá mi kọ sí comment section, mi ò gbowó monetization comment. Ìjó tó bẹ̀ mọ́ nísìn? Àwọn ọmọdé wà nínú ìgbèkùn, àwọn kan náà àfi tó bá fún àwọn lówó. Ẹ jẹ́ tún play fún yín kẹ́ gbọ́. Actually náà àti ìgbọ́tọ́ tẹ́lẹ̀ lọ.
Ẹ kúrọ̀lẹ́ mà o. Mo rò pé mo ti báwọn èèyàn kan sọ láwọn bí àwọn alájọ àǹtí. Wọ́n ní àwọn kan sọ pé tán bá gbówó lẹ̀ fáwọn, àwọn arán Ṣàngó sí wọn, àwọn arán kínní sí wọn, wọ́n á tiẹ̀ fi Nàìjíríà sílẹ̀, wọ́n á dẹ̀ káwọn ọmọ sílẹ̀. Bẹ́sẹ̀ èmi ò ṣe mọ̀ pé ẹ̀yin náà wà níbí báyìí, èmi náà wà níbí, mo ti gbé bí ta sí, but care home ni mo wà. Working wage mo fi rìn. Mi ò mọ àwọn tá a lè pè ní Nàìjíríà tó lè help, tó lè bá wa dáwó s'account yẹn kan kọ́ dẹ̀ gbé fáwọn alájò yẹn. Àwọn daddy kan náà máa gba 500,000. Àwọn kan tiẹ̀ mention, wọ́n ní àwọn owó làwọn táwọn bá rẹ́ni gbówó lẹ̀ fáwọn, àwọn á ṣe. Ìyẹn á jẹ́ wọ́n á ní wọ́n lára, wọ́n á rán Ṣàngó, wọ́n náà wọ́n á rán Ṣàngó, wọ́n á réṣù sí wọn tí wọ́n máa fi tó máa àrá sí wọn, tí wọ́n máa fi àwọn ọmọ fa àwọn ọmọ yẹn sílẹ̀, táwọn náà dẹ̀ máa fi lu Nàìjíríà sílẹ̀. Bẹ́ẹ̀ mi ìmọ̀ àwọn bá ṣe lè raise ẹ̀. Mo ti lẹ́ni tó lè gbá account ẹ̀ sílẹ̀, tó lè distribute ẹ̀ fáwọn àwọn daddy alájò yẹn. So bẹ́ẹ̀ mo bẹ́yìn bá náà ẹ bá dẹ̀ rẹni tó lè ṣe iye tèmi bá ní ààrẹ àgbésílẹ̀. Mi ò ṣiṣẹ́, mi ò dẹ̀ sí lórí benefit, working wish amòfin care home ni mo wà mà. So bàbá ṣe jẹ́ ká ṣe sọ mi mo lówó ta dẹ̀ lè pé Nàìjíríà tó tún lè support. Ẹ ṣé mà, mo ní ìfitó ilẹ̀. Bá dẹ̀ fẹ́ gbọ́ voice message nǹkan tó wí, mo lè send ẹ̀ sí yín kẹ́ lè confirm, kí n dẹ̀ sọ phone number àwọn daddy yẹn fún yín. Ẹ ṣé, ẹ ṣé mà.
Ṣe rí nígbà tí mo gbọ́ message ní àná, mi ì tí gbọ́ tán tí orí mi fi tẹ̀lé. Tó bá yẹ pé mo gbọ́ tán ni, ah, ẹ jọ, one minute, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Sáyé àtẹ́ǹtì síyàn ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mi ò tí gbọ́ message yẹn tán tí inú mi fi ru wípé à ń sọ̀rọ̀ nípa life èèyàn 46, àwọn olórí burúkú kan dẹ̀ jòkó síbì kan, wọ́n ń request fún 500,000. Mo sì ń wá nọ́mbà tó send kíní yẹn sí mi. Òun kọ́ ni mo rí lẹ́ẹ̀kan, because tó bá jẹ́ òun ni, bóyá òun náà dẹ̀ ni, bóyá òun náà ni, bóyá ẹni tó send ẹ̀ ni, I don't know. But gbogbo chat orí bíbá ti delete. Actually, kíní tó máa ń clear chat 24 hours ó wà on. Bóyá nọ́mbà yìí náà ni, because mo ṣe voice note, mo ṣe padà sí ẹni yẹn, voice note mẹ́ta gan. Oh, TikTok, ah.
Voice note mẹ́ta ni mo ṣe sẹ́ni yẹn. Ó wá yà mí lẹ́nu bí mi ṣe wá rí nọ́mbà ẹni yẹn mọ́. Ó yà mí lẹ́nu. Nọ́mbà ilé ìsìn tí n bá ti rẹ́ ní nọ́mbà tó jẹ́ UK nọ́mbà mọ́ lẹ́yìn eléyìí, á jẹ́ pé òun náà lélẹ̀, because mo rántí pé láfítà tí mo bá ẹni sọ̀rọ̀ lánàá ni mo bá ẹni yẹn sọ̀rọ̀, and this is the only UK number followed by this. Gbogbo chat èmi àtàwọn ẹni ìlélẹ̀ kò sí bẹ́ẹ̀. Mi ò mọ onítàn, but ẹni yẹn mo ti send the message sí, yóò ti send the message sí mi. Ẹni yẹn gangan ló ti kọ́kọ́ message mi rí, tó máa send àwọn link nǹkan pé ẹjọ́ ẹ tó máa wọlé yìí o, ẹjọ́ kiri kan ẹ̀, but mi ní closeness kankan pẹ̀lẹ́ nìyẹn. Èmi ò close mọ́yàn. Àwọn màámi gan tó ń ṣàánú mi, tó ń bá mi rajà lójú méjèèjì gan, mi ò close mọ́ wọn. I'm sure pé nọ́mbà yẹn ló máa jẹ́, but gbogbo chat yẹn ti lọ. Kò burú. Lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá yẹn náà lẹ́mí yẹn ti sọ fún mi wípé ẹnì máa delete gbogbo chat pẹ̀lú nǹkan tó gbọ́ lẹ́nu ẹ̀ ni mo ṣe forward voice note yẹn sí orí fóònù mi bẹ̀ yẹn. Later, nígbà tí mo wá gbọ́ message yẹn tán, mo wá sọ fún wọn lẹ́yìn tí mo ti fìbínú sọ̀rọ̀ pẹ̀lẹ́ pé àwọn tó láwọn fẹ́ gbowó yẹn, ṣọ̀pọ̀nná ló máa pa wọ́n. Mo sọ bẹ́ẹ̀, mo láwọn tó sọ fún yín wípé àwọn fẹ́ gba owó yẹn, ṣọ̀pọ̀nná ló máa pa wọ́n. Ẹ lọ sọ fún wọn wípé èmi Lady K ni mo sọ bẹ́ẹ̀. Mo ṣe voice note ni, mo dìídì ṣe voice note ni. Mo ní ṣọ̀pọ̀nná ló máa pa wọ́n, kí ṣọ̀pọ̀nná tó lọ pa Boko Haram. Hi, I'm good. Mo ní kí ṣọ̀pọ̀nná tó lọ pa Boko Haram, àwọn gangan. Yeah, and it's a very nice bread.
Oh yeah, I never
You've never eaten this before? Go and try it. Their bread is very nice. Ẹ má bínú, ẹ jẹ́ n tajà fún customer. Lagos bread lélẹ̀.
Very hot.
Yeah, the weather is hot.
And
What to do? Noodle.
No, needle.
The big one or medium size?
Big one.
The big one. What again?
This is what I use today. Like, yeah, this is a big one. How much?
Yeah, this is the big one, 28.
Okay, no problem. You take that one or the small? I don't know even.
That is the small size there. This one is 900 grams. This is the one you used to buy.
Okay.
Yeah.
That's good.
If you have the container at home, you can check it. It's 900 grams.
No problem.
Are you paying cash or card?
No, I just use my card.
Ẹ má bínú ẹ.
Cash I don't have enough.
Will you put this in your bag?
Okay.
28.
You can put it inside. It's not enough.
It's not going to contain it.
No problem. Put on top. Ah, yeah. Everything, right?
Yeah. Great.
Crispy.
Thank you. So mo wá sọ fún màmá yẹn, mo ní àwọn gangan fún ara wọn, ṣọ̀pọ̀nná ló máa pa wọ́n. Ká ní mo gbọ́ voice note yẹn tán ni kínú mi tó ru, mi ìbá rí gbogbo wọn mú, mi ìbá gba phone number tí màmá yẹn ní tí bá fẹ́ bá wọn sọ̀rọ̀, àwọn á fún mi ní nọ́mbà wọn, àbí káwọn forward àwọn voice note tó fi sọ. Mi ìbá rí, but mi ò gbọ́ tán tínú fi bí mi pé ẹ́ à ń sọ̀rọ̀ nípa life àwọn èèyàn. Àwọn ọmọ àlè kan dẹ̀ wà nínú Nàìjíríà yẹn tó láwọn lóògùn tó ń demand fún 500,000, tí wọ́n demand fún 500,000. But mi ò gbọ́ tán tí mo fi ránṣẹ́ burúkú padà sí wọn pé àwọn fún ara wọn, ṣọ̀pọ̀nná ló máa pa wọ́n. Àìlèsùn àìlèwọ àwọn abiyamọ kan á ṣe ìdájọ́ fún wọn. Mo ní owó kọ̀, owó ni. Mo ní ẹ lọ béèrè lọ́wọ́ Ọláyọmí Kóìkì, owó ta ti ń rún lórí pé wọ́n lọ́ọ́ máa bá wa fi oyin ṣí àwọn Boko Haram kúrò lẹ̀ Yorùbá, lórí pé wọ́n lọ́ọ́ máa ṣe ẹyin tó máa fi lé Fúlàní kúrò lẹ̀ Yorùbá, tí wọ́n gba òbítíbitì owó lọ́wọ́ mi, tí wọ́n gbà lọ́wọ́ Ọláyọmí Kóìkì. Mo ṣe voice note yẹn ránṣẹ́ sí màmá yẹn bẹ́ẹ̀. Gbà tí mo send ẹ̀ tán, mo wá ẹ̀ṣẹ̀ wá listing, mo wá ń gbọ́ lọ. Ah, gbà tí mo wá gbọ́ tán, mo wá play game padà fún wọn, but wọ́n já. Mo wá send message sí wọn pé, "Màmá, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ send phone number wọn, ẹ jẹ́ kémi send ẹ̀ sáwọn ọ̀gá tèmi lókè, ṣùgbọ́n èmi ò lówó tí mo máa filẹ̀." Mi wá gbọ́n kankan mọ́ látànà yẹn. Mo ṣì wá nọ́mbà yẹn o. Mo tún fẹ́ lọ wo another number mi, which is my Nigerian number, bóyá bẹ́ẹ̀ ni màmá yẹn send owó yẹn sí, ẹ lọ send message yẹn sí. Mo ṣàmọ̀ pé UK number ló send ẹ̀. Bí mi ò ṣe wá rí i, á jẹ́ pé nọ́mbà tó ti clear gbogbo chat mi àti wọn yẹn òun ni. Kẹ máa wo ayé lóde, kẹ máa wo ibi tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ya ìkà ẹranko játijàti sí. Ẹ máa wo ibi tí wọ́n ya ìkà ẹranko játijàti tí wọ́n yà sí.
Àwọn ọmọ ọlọ́mọ wà nínú igbó, à ń ké lóhùn rárá, à ń fẹ̀ fún ẹ̀yin kan jókòó sí ibì kan, ẹ láfi tó bá mú owó wá. Báwo làwọn ìjọba Nàìjíríà ṣe fẹ́ serious pẹ̀lú wa? Báwo ló ṣe fẹ́ mọ̀ wípé ẹ̀mí àwọn ọmọ wa jẹ wá ní ogún, ó wà very very important sí wa, nígbà tó jẹ́ wípé àwa fún ara wa gan, àrà tá à ń dá kò dáa, àbìkítà àkí ẹ̀? Nọ́mbà yẹn nìyẹn, mi ò rí mi mọ̀. So dájúdájú, that's the number. Òun nìyẹn, nọ́mbà yẹn ni wọ́n ti clear gbogbo chat yẹn mọ́ mi lọ́wọ́ nìyẹn. Kẹ́ máa wo ayé lóde, kéèyàn ní kọ́ lọ mówó wá. Náà kí ni Ṣèyí Mákindé fẹ́ ṣe? Ẹ̀yin tẹ́ ń wò mí, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Báwo ni Ṣèyí Mákindé àti gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe fẹ́ bá wa dìde láti lè lọ gbégun mi? Because to me, is the only solution, is the only weapon tí wọ́n lè bá wa lò láti fi free àwọn ọmọ wa. Ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí tí iye wo ò bá ṣí débẹ̀. The only weapon tí wọ́n lè lò láti fi gba àwọn ọmọ wa sílẹ̀ ni wípé kí Nigerian government, kí wọ́n lọ arrest Gumi, ó mọ where about àwọn Boko Haram yìí, kí wọ́n dé arrest gbogbo family ẹ̀, both mother side ẹ̀, father side ẹ̀, kó arrest gbogbo wọn pátápátá, kó dẹ̀ gbé wọn sí social media pé àwọn ọmọ tó wà lọ́dọ̀ Boko Haram, tí nǹkan kan bá ṣe any one of them, gbogbo ìdílé Gumi yẹn, ó máa dohun ìgbàgbé nínú Nàìjíríà yẹn. Ìdílé yẹn á dohun ìgbàgbé, ìdílé bàbá á dohun ìgbàgbé. I think that is the only solution to me. Ẹ̀yin tẹ́yin wá wò mí, kí lẹ́yìn wò pé ó jẹ́ solution? Ṣó possible kíjọba fi àwọn ọmọ yẹn sílẹ̀? Ẹ má gbàgbé o, ìdílé kan ṣoṣo, ọmọ wọn márùn ló wà ńbẹ̀. Ìdílé kan ṣoṣo, àwọn ní ọmọ márùn níbẹ̀. Ìdílé mi ní ọmọ méjì, ìdílé mi ní ẹyọ kan ṣoṣo tó bí láyé ẹ̀ nínú àwọn ọmọ tọ́kọ. Àwọn Boko Haram dé ní táwọn ò bá gba 1 billion àti mọ́tò Hilux méjì àti àwọn ìbọn, gbogbo àwọn Boko Haram tó dẹ̀ mú tí àwọn ọmọ Yorùbá ń ṣe fídíò ẹlẹ́yà àti mú wọn o, àwọn rèé o, tí wọ́n lọ ń tì mọ́lé, wọ́n láwọn fẹ́ gba gbogbo wọn pátápátá, gbà yẹn làwọn máa release àwọn ọmọ. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn òṣèlú Ìbàdàn, ẹ wá gbọ́ ohun tó sọ lẹ́nu. Ẹ jẹ́ kí n gbé wá kájọ gbọ́, kó má dàbí pé ẹnu Lady K lẹ ti gbọ́.
Lágboolé àwọn
Ẹ kó bóyá ṣe yí wá bí lọ́jọ́.
Ní
Ẹ dẹ̀ wà ní.
Tiwa ní.
Mo ń bọ̀ wá o.
Tiwa ní.
Orí ara mi.
Ní ti.
Ah, fídíò pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ lórí fóònù mi. Mo ń bọ̀. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi tap. Now, òun lélẹ̀.
These children.
Ohun tí wọ́n sọ láti Ọ̀yọ́ State House of Assembly, ẹ wá gbọ́ ohun tí wọ́n sọ nípa àwọn ọmọ tí wọ́n kó àti nǹkan tó fẹ́ gbà. Kẹ wá gbọ́ ohun tí wọ́n fi parí ẹ̀. Ohun tó fi parí ẹ̀ yẹn túmọ̀ sí wípé ká ignore àwọn ọmọ yẹn. Ẹ wá jájọ gbọ́ kí tó conclude. Ó yá.
If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom? Would
Ṣẹgbọ́n ohun tí Boko Haram, tí àwọn House of Assembly sọ? Wọ́n ní if tó bá jẹ́ ẹ̀yin ni, ṣe máa accept demand àwọn Boko Haram? Ẹ jẹ́ ká debate, kí ni ó máa ṣẹlẹ̀? Wọ́n ní tó bá jẹ́ ẹ̀yin ni, wọ́n ní ṣé ẹ máa accept nǹkan táwọn Boko Haram request fún yìí? Wọ́n request fún, ẹ gbọ́ bó ṣe máa kà á, wọ́n request fún 1 billion, wọ́n request fún mọ́tò Hilux méjì. And according to the news, account tó ní kó sọ 1 billion yẹn sí, according to, I'm not sure about it, but according to the news tí mo rí lórí social media, account yẹn, wọ́n ní Benin Republic ló wà. Account Benin Republic, allege o, mo rí lórí online ni o, I don't know how true is it o. Wọ́n ní account tó fẹ́ san owó yẹn sí, tó máa san owó yẹn sí, ó wà ní Benin Republic. And our president in Nigeria pẹ̀lú President Talon, they are five and six. President wa ò dẹ̀ ránṣẹ́ sí President Talon wípé who owns that account tí terrorist ní kó san ransom sí. Ṣe tí wọ́n ṣe fi wá gbá game? Ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ Overthrow Talon tó fẹ́ gba ìjọba lọ́wọ́ ẹ̀. President wa kó àwọn ọmọ ogun, wọ́n kó wọn lọ síbẹ̀. Wọn ò jẹ́ kí wọ́n rí ìjọba gbà lọ́wọ́ President Talon. Wọ́n ti gba ìjọba yẹn tán lọ́wọ́ President Talon. Àwọn ológun ti gba ìjọba yẹn tán. Nàìjíríà dẹ̀ rí force wọbẹ̀, wọ́n dẹ̀ capture gbogbo wọn, ṣùgbọ́n wọn ò lè capture Boko Haram tó kidnap àwọn ọmọ wa. Wọn ò lè capture Boko Haram. Àwọn tó ṣe protest lánàá, Nigerian government wọ́n rán àwọn ọlọ́pàá kó lọ fi Black Maria kó lọ máa fi kó wọn, ṣùgbọ́n wọn ò rí Black Maria yẹn lọ fi kó Boko Haram. Ẹ̀yin èèyàn, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ nínú Nàìjíríà? Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Tí wọ́n bá tẹ̀ tí wá ní president mi ní kíní sí, according to nǹkan tí mo wò bẹ́yẹn, èèyàn kan ní pé they have new president now. Ṣé president tuntun tó wá níyẹn, President Bola Ahmed ò lè bá sọ̀rọ̀ wípé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ní ìlú mi, àwọn people yìí dẹ̀ fẹ́ gba ransom, wọ́n dẹ̀ gbé account number ìlú yìí sílẹ̀ pé ká sanwó yẹn sí? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́? Boko Haram wá dẹni tó wọ́n demand, wọ́n fẹ́ gba owó, wọ́n fẹ́ gba mọ́tò, wọ́n fẹ́ gba àwọn ẹlẹ́wọ̀n. Boko Haram ń demand fún òbítíbitì owó lọ́wọ́ federal government. Ṣèyí Mákindé náà wá bọ́ta, ó wá ní "I'm confused." Ṣèyí Mákindé lòun ti wà confused, òun ò mọ what to do. Ó lòun ti wà confused, ó lòun ti wà confused, òun ò mọ what to do. Ẹ̀yin tẹ́ ẹ wò wá, kí ni solution? Àpapọ̀ wá sílẹ̀.
For them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate to terrorists? If terrorists ask
Ṣebí Nigerian government ló bà àwọn terrorists yẹn jẹ́ tó fi di wípé wọ́n ń demand? Ṣé àwọn ọmọ tí wọ́n kó, ṣé àwọn ni wọ́n bá ọ̀rọ̀ Nàìjíríà débi tó dé tó fi di wípé Boko Haram ń demand? Because ẹni tó ń sọ̀rọ̀ láti House of Assembly sí Ọ̀yọ́ State, ó ń jẹ́ kó yé wa pé ṣé tó bá jà wá ni, ṣé a máa accept demand yẹn? Ṣé àwa la bá Nàìjíríà débi tó dé? Ṣe ti ráyè wa lóde báyìí? Ẹ̀yin oníbòfò, ẹ̀yin oníbò sọnù, ẹ̀yin Tinubu ló lè ṣe, Tinubu ló lè ṣe, Tinubu ló lè ṣe. Ẹ wo bó ṣe wá padà wá fi Tinubu yẹn fi ìyà jẹ wá. Ẹ wo bó ṣe wá padà wá fi Tinubu yẹn gba omi jẹ́ kíkorò lójú àwọn abiyamọ. Nígbà ayé Buhari kò lè tó báyìí o. Wọ́n mọ bó ṣe sọ ransom wọn pàṣípàṣẹ. Àtìgbà tí bàbá ti débẹ̀ pé àwọn ò sọ ransom, àtìgbà yẹn ló ti lé débi tó lé dé, ló ti di wípé ẹ̀mí àwọn innocent people òun ni wọ́n fi ń play game. Ẹ̀mí àwọn innocent people òun ló dé ń lọ sí. Kò burú, Ọlọ́run àdá ó yá, à ń gbọ́.
They ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details. So please, let's be sensitive and calm.
Let's be sensitive and be calm. Di ìgbà wo? Ṣe ti ráyè wa lóde báyìí? Let's be sensitive, be calm. Òyìnbó tí ò ní bá wọn wáyé mọ́jọ́ míì, ó ní kẹ́ lọ calm. Dìgbà wo? Ṣé dìgbà táwọn Boko Haram bá ṣe àwọn ọmọ yẹn lọ́ṣẹ́? Ṣé ó dìgbà tí ó bá wá ṣẹlẹ̀ tán kọ́ wá máa ní ẹ àwọn make arrangement náà ni, àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó àwọn kinní yẹn lọ fún wọn náà ni, àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe kinní kan ni, àwọn mọ̀ pé àwọn people yẹn máa tètè ṣe bẹ́ẹ̀ yẹn? Àbí kì í ṣe ohun tí Nigerian government máa sọ fún yín nìyẹn? Èmi Lady K dẹ̀ máa sọ fún yín pé tó bá fi ayé ẹ sílẹ̀, Nigerian government máa bà ayé ẹ jẹ́. Ohun tó bá wá bàjẹ́, ṣé owó lè túnṣe mọ́? Ẹ̀mí tó bá ti bọ́, ṣé owó lè san mọ́? Ṣé ransom ṣó lè provide ẹ̀mí? Because ká lọ calm, ká lọ calm, ká calm dìgbà wo? Ká calm dìgbà wo? Àwọn people yóò rọgún ṣẹ́, wọn ò rọgún ṣẹ́. By now, kò yẹ kí Gumi kó máa gbé orí ilẹ̀ mọ́ ní Nàìjíríà yẹn. By now, ó yẹ kí Gumi ti wà nínú gbágá. Ẹ̀dẹ̀ ní ká máa calm. Ṣé ó lè jẹ́ ọmọ ẹni tó ń sọ̀rọ̀ yìí ní House of Assembly yìí lọ́yọ̀ọ́ State yìí, ṣé ó lè jẹ́ ọmọ títí ẹ̀ ni wọ́n gbé? Ó máa ní kọ́ calm. Pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì tí wọ́n gbé ọmọ ẹ̀ kò pé 24 hours, gbogbo newspaper ló gbé. Ṣe mọye days tó take káwọn newspaper tó máa gbé àwọn ọmọdé yìí? Ẹ̀yin mẹ̀kúnnù oníbò wèrè, Ẹ̀yin mẹ̀kúnnù tẹ́ ẹ̀ ń jẹ́ kí ìjọba Nàìjíríà jẹ ayé yín máyé, tẹ́ ẹ fi ayé yín takáìtì fún àwọn ìka ènìyàn tí wọ́n rán yín ṣẹ́. Kò pé 3 hours tí wọ́n kidnap family Pẹ̀nkẹ́lẹ́mẹ́s, tí newspaper ti gbé, tí gbogbo rédíò, gbogbo station, gbogbo Twitter, gbogbo nǹkan tó jẹ́ íńtánẹ́ẹ̀tì pátá ló ti gbé. Gbogbo àwọn politicians wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀. Up to today, First Lady ò lọ ṣe àbẹ̀wò sí àwọn ọmọ tí wọ́n kidnap, kọ́ lọ ṣàbẹ̀wò sáwọn òbí wọn. Lẹ́yìn First Lady Ọ̀yọ́ State, ìyàwó Ṣèyí Mákindé, tí yẹn dẹ̀ lọ pẹ̀lú àpò rice, tó lọ gbápò rice fún wọn, tó lọ pẹ̀lú àpò rice lọ fi kí ìyàwó tíṣà tí wọ́n pa. Ṣe bá play video ń bíbà, ẹ̀gbọ́n látẹnu wọn pé àpò rice ìyàwó Ṣèyí Mákindé gbé wá fún wọn. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ stay calm, mo fẹ́ kẹ́ rántí wípé tí wọ́n bá pa àwọn ọmọ yẹn, ransom ò lè dẹ́mi wọn padà o. Nigerian government ò lè dá ẹ̀mí wọn padà o. Ó better kẹ́ máa stay calm. Ó better kí gbogbo yín kẹ́ túyáyá, kẹ́ túyáyá. Ẹ jẹ́ kó yé ìjọba wípé ẹ fẹ́ rí Gúnmi, kí ìjọba bá yín gbé Gúnmi, kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìdájọ́ fún Gúnmi lẹ́sẹ̀kẹsẹ̀, kó máa bá yín ṣe fídíò ẹ̀, kí àwọn ọmọ ẹ̀ tó wà nínú igbó tó ní èmi àti yín lára, tí ò jẹ́ àlè sùn, tó ń pa wá lẹ́kùn yìí, kí wọ́n tètè máa rí wípé yes, wọ́n ti gbé Gúnmi, wọ́n ti gbéyàwó ẹ̀, wọ́n ti kó gbogbo àwọn ọmọ ẹ̀, gbogbo ẹbí ẹ̀ àti ilé ìyá àti ti bàbá ẹ̀, kí federal government lọ kó wọn, kí wọ́n jẹ ìdílé Gúnmi run, kí wọ́n má gbúrú ẹ̀ mọ́ láyéláyé nínú Nàìjíríà yẹn tí nǹkan kan bá ṣe àwọn ọmọ yẹn. Ṣé ìjọba tó ń sọ fún President Burkina Faso wípé everything wà under control, ṣé ìjọba yẹn lè wá gbẹ̀mí lé tó wá sọ fún yín sí pé kẹ́ lọ calm, tẹ́lẹ̀ máa calm ẹ̀yẹ yọ? Because a lot of people dey pariwo mọ́, a lot of people ti gba àbẹ̀tẹ́lẹ̀, wọ́n ti bá wọn pé rumors, wọ́n ti free àwọn ọmọ yẹn. Wọ́n ṣí ọkàn àwọn èèyàn kúrò lára àwọn ọmọ yẹn, wọ́n ṣí ọkàn àwọn èèyàn kúrò lára àwọn ọmọ yẹn. Àwọn ìtọ́kọ́ láti February wà bẹ́ẹ̀, àwọn ìtọ́kọ́ láti 2 months lẹ́kìtì, Èkìtì. Mi ò mọ̀ wípé wọ́n tún kó àwọn ọmọ ní Èkìtì. Èní ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́. Tí ò bá ń ṣe ọmọ Èkìtì tó pariwo síta lẹ́nìí, tó fún àtọba àtìjòyè wọn lépè, tó kó picture gbogbo àwọn ọmọ tó kidnap, tí àwọn ọmọ yẹn náà dẹ̀ ṣì wà bí àwọn 17. Ẹ wo iye population ọmọ tó wà lọ́dọ̀ Boko Haram. Wèrè kan wá jáde, ó ṣe fìlà bí àbẹ̀bẹ̀, ó wá ń sọ fún yín pé kẹ́ stay calm. Ṣé ẹ̀yin lè san ransom tó ń béèrè yẹn? Ẹ̀ẹ́dẹ̀bí lè rè wípé ṣèbá àwọn náà lọ́ba débi tó dé. Kì í ṣe ẹ̀yin lẹ báyé jẹ́, àwọn lọ́ba ayé jẹ́, àwọn nìkà, àwọn nìkà for Boko Haram láti ní gut láti máa demand fún nǹkan tó tó yẹ lọ́wọ́ government. Tá a bá ń sọ fún àwọn èèyàn wípé tẹ́ bá ti mú Boko Haram, ẹ pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, tá lẹ ń ṣe fídíò fún? Tá lẹ ń fi fídíò oppress? Tá lẹ fi oppress? Ẹ máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn èèyàn ò ní gbọ́. Òun nìyẹn o. Ara ransom tó fẹ́ gbà, gbogbo Boko Haram tó wà nínú cell Nàìjíríà, àwọn Boko Haram láwọn fẹ́ gbà káwọn tó release àwọn ọmọ yìí, àwọn ọmọ ọlọ́mọ. Ẹ já máa gbọ́ House of Assembly lọ́wọ́. Ó yá.
You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden them.
Okay.
So please, the motion has been moved and duly seconded. Those in favor of the resolution within the motion, say aye.
Aye.
Those against, say nay. The ayes have it.
Ṣe gbọ́ ṣẹ́? Ẹni tó ń sọ̀rọ̀ tó jókòó sínú ọ́fíìsì yìí, ṣó lè jẹ́ ọmọ ẹ̀ lọ gbé kó dẹ̀ jókòó bó ṣe jókòó tó ń sọ̀rọ̀ yìí? Ṣó lè jẹ́ ọmọ títí ẹ̀? Ṣó lè jẹ́ ọmọ títí ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹni bá lọ́rọ̀ sọ sí ohun tó wà lẹ̀, ẹ pè wọlé. Ohun tá a bá fẹ́ kí Ṣèyí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ti send request lórí TikTok yìí, ok, ẹ jẹ́ kí n máa gbé yín one by one. Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá lọ́rọ̀ sọ, ẹ jọ̀ọ́, ẹ máa send request. Ojú òní tí yín, àsìkò eré kọ́ la wà yìí, àsìkò one rose, two rose kọ́ la wà yìí. Ẹ dẹ̀ mọ̀ pé lórí platform eléyàwó ń ṣe one rose, two rose, three rose, à ń ṣe bíbá yìí. Gbogbo ohun tí wọn ò ṣe kà wá kún nìyẹn. Ẹ lọ sórí TikTok, gbogbo àwọn media tó yẹ kí gbogbo wọn máa pariwo, kí ariwo kó má jẹ́ kí íńtánẹ́ẹ̀tì sinmi, game ló ń play. Gbogbo àwọn incoming up actress yẹn, superstar wọn yẹn, game TikTok ni wọ́n play kura. Wọn ò take wa serious nígbà tó jẹ́ wípé àwa fúnra wa àmọ́ tá à ń ṣe. Àwa la fàyẹ́lẹ̀ fún wọn tó fi fìyà jẹ wá Nàìjíríà. Ẹ̀yin tí mo gbé sókè, ó yẹ bá mi ọmú tó, ẹ bá gbóhùn sókè, ẹ bá wa dá sétò. À ń gbọ́ yín o, à ń gbọ́ yín. Mo ti gbé yín sókè, ẹ bá mi unmute mic yín o.
Kalẹ̀ máa.
Ẹ bá wa gbóhùn sókè dáadáa káwọn tó wà ní YouTube àti Facebook lè gbọ́ yẹ. Kálẹ̀.
Ẹ kú iṣẹ́ ìlú. Ọlọ́run Máa ràn yín lọ́wọ́.
Iṣẹ́ nìyẹn. Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ kú akitiyan. Màá kàn fẹ́ kí á wo ọ̀rọ̀ yìí ní ọ̀nà méjì mẹ́ta kan. Àkọ́kọ́ ni wípé àwa Yorùbá state a ti sùn ṣáájú àkókò yìí. Èkejì ni wípé a lè sọ pé Tinubu sùn àbí kankan, nǹkan kan ti bàjẹ́ tipẹ́. Èmi ò ń ṣe olóṣèlú o, I did not belong to any party. Èmi kàn rí i pé Nàìjíríà ti ní issues tipẹ́, àṣẹ̀ṣẹ̀ wa ń tara ń sìn. Ìgbà táwọn èèyàn yìí ti ń wọlé sí wa lára láti northern part of the country ló ti yẹ ká mọ̀ wípé nǹkan kan máa ṣẹlẹ̀. And then what's the source of all these things? Kí ló fa gbogbo kí ni pé àìríṣẹ́ àwọn ọ̀dọ́ ṣe? Ìyẹn ni problem tá a ní.
Ẹdúró, ṣáwọn ọ̀dọ́ ló kidnap ni? Ẹ hold on, sir.
Tá a bá wá
Ẹ hold on, sir. Ẹ ló sir, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi.
Àwọn youth.
Ṣáwọn youth ló kidnap ni?
Àwọn youth ló lè ṣe. Bàbá 70 years ló kidnap ni?
Ah.
These people, they are youth.
Ẹ àwọn youth tó wá kidnap yẹn, ìlú bọ́lá ti wá?
They are youth.
Ṣé Yorùbá ni wọ́n ni?
Madam, we cannot say. Ṣé rí, èmi mọ̀ dájú wípé àwọn kan ò lè wá láti northern part kan wá kidnap now your state without internal people. Ìyẹn dá mi lójú. Ẹ jẹ́ ká rò débẹ̀ o. Àwọn ọmọ yìí, wọ́n máa wà láàrin wọn. Kò lè jẹ́ àwọn Fúlàní Ọ̀yọ́ State tí wọ́n mọ bí kò ṣe ṣẹlẹ̀.
Everything that
Ó lè má jẹ́ àwọn Yorùbá, ó lè má jẹ́ Ìgbò, but mímọ̀ dájú pé internal problem wà ń bẹ̀. Ọ̀rẹ́ òde kì í ṣe lásán bí kò ṣe pé ọwọ́ òṣèlú ti wọ̀. Like Fayose said now, àwọn kan ní kí DSS lọ gbé Fayose nígbà tí bàbá yẹn sọ pé ọwọ́ òṣèlú wà lára nǹkan tó ń da Ọ̀yọ́ State láàmú sí, torí wípé I think Ṣèyí Mákindé wà neutral. He doesn't want to belong to the parties tó ń rìn lọ́wọ́ ní country, is against them. Mi ò sọ pé tòun ló ti wá, but ká bára ẹran wí, ká bẹ́ràn wí. So bó jẹ́ kí tèmi kàn rí o, unemployment tí country wa ti ń face for long, poverty, òun ló lè sí gbogbo kátà and pass through sí yìí o. For example ma, I've graduated since 2008. As I'm talking to you, mi ò ti sọ pé mo rí iṣẹ́ kankan máa ṣe pàtó. Ẹ wo years back. So if I'm not a man tí mo lè hold ara mi pé, okay o, let me find something doing with my hand or let me have some skill, ṣé mo pé màá ti ṣe nǹkan tó yẹ kí n ṣe? So ẹ jẹ́ ká wo eré àyẹ̀ o. We cannot even blame the present government. Nǹkan ti wọ́ tipẹ́ o. Nǹkan tí èmi kọ́ lè níyẹ o. Let me just stop here, let other people talk.
Ẹ ṣé gan ni. Next person, ẹ bá gbóhùn sókè. Next person, ẹ bá gbóhùn sókè. Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Talẹ̀ tó sọ̀rọ̀ tó ń sìn yẹn náà? Ẹ jọ̀ọ́, ẹni tó sọ̀rọ̀ tó ń sìn, ẹ bá mi bọ́lẹ̀. Ó yá, next person, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè. Èrò dẹ̀ kó orí TikTok ń bẹ̀. Ń tọrọ TikTok yẹn ṣe máa ń sún mi nìyẹn. Ẹ wọ́n send request, ẹ bá gbé wọn sókè tó wọ́n ní sọ̀rọ̀. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lọ́rọ̀ sọ, ẹ jọ̀ọ́, ẹ má send request. Ẹ ní sórí burúkú. Ẹ jọ̀ọ́, ẹni bá send request tí ò lọ́rọ̀ sọ máa sórí burúkú ní ìjì ayé Nàìjíríà máa jà á. Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Next person, ẹ bá mi gbóhùn sókè. Ah. Ṣe ti rí iṣẹ́ wọn ní sọ̀rọ̀? Meanwhile, àwọn èèyàn gidi tó lè fẹ́ sọ̀rọ̀ wà. Nígbà tẹ́yìn bá send kìíní, à ní rí kíní àwọn èèyàn gidi, à ní rí gbé. Ṣé dandan ní kẹ́ send request ní ẹ̀ mọ́bí tẹ́ ti ṣe tap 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 ní send one rose? Gbogbo ẹ̀yin tẹ́ ti send request, ẹjọ́ torí Ọlọ́run, ẹ ní rí bànújẹ́ láyé yín. Tí ẹ bá lọ́rọ̀ sọ, ẹ wá bá mi cancel request yín, ẹ bá mi cancel ẹ. Ṣùgbọ́n tẹ́ bá bá mi cancel ẹ, olówó tó bá yẹ pé tòótọ́ ni kíní dùn mí, mi ò wá fi ṣe eye service lórí social media. Ìdààmú owó tó ń yàn kó Nàìjíríà, ó máa bá ẹni tó bá ní mí lára ń bíbà, because I'm tired of this. Next person, ẹ gbóhùn sókè.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ẹ kálẹ́.
Yes, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Pẹ̀lẹ́ mà. Contribution tí mo kàn fẹ́ make.
Young boy, ẹ máa sọ̀rọ̀ yín lọ, sir.
Yes ma, ṣe rí country tá a wà yìí, orílẹ̀-èdè ẹ̀tọ́ ni. Ṣòyìn báyìí bá orílẹ̀-èdè ẹ̀tọ́ ni. Gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ last tí ẹ pick up lẹ́lẹ́kan yẹn sọ wípé just because of the pé àìṣiṣẹ́ ní gbogbo, kì í ṣàìṣiṣẹ́ ní gbòòrò ló pọ̀ sí banditry. Ṣé ìbá mi yé yìí? Because gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí màá yẹn sọ lẹ́ẹ̀kan, ó lóun kàwé for some years, fún òun òrìṣẹ́ why tí kò belong sí banditry.
Á dáa fún yín o.
Tó bá ríṣẹ́, kò kí ń ṣèyàn nìkan ló kọ́kọ́ máa kàwé tí kò ní ríṣẹ́ náà. Nigeria nowadays, percent of people ló jẹ́ pé ní kò kí ń ṣiṣẹ́ tó wù ẹlẹ́dàá wọn ni wọ́n ń ṣe, but just because of the place we met ourselves, a ní láti look for another way to survive. So kò kí ń ṣe pé bóyá àìṣiṣẹ́ Nàìjíríà ló cause banditry. That is number one. Number two, àwọn olóṣèlú, àwọn ló wà nídìí banditry, àwọn ni wọ́n wà nídìí, àwọn fúnra lára wọn mọ̀ àwọn tó wà nídìí ọ̀rọ̀ banditry yìí. Tinubu fúnra lára ẹ̀ kò lè sọ pé òun ò mọ àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí náà. Ó kẹ́ wọ́n interview tí wọ́n grant Gumi recently, Gumi ní àwọn olóṣèlú mọ àwọn people yìí, pé tó ń bá fẹ́ lọ visit wọn, báwọn olóṣèlú máa ń wà aware síbi security máa wà lẹ́yìn Gumi tí Gumi bá fẹ́ lọ visit wọn. Tó bá yẹ kí wọ́n bá rẹ̀ àti fẹ́ kí problem yìí solve, they know what they can do, but they refuse to do so just because of àwọn kan jẹ nídìí ẹ̀. Àwọn kan wà lóṣèlú pé àríjẹ nídìí mọ̀dàrú ni wọ́n. Ẹ wo this very man from Edo State, Oshiomhole, ó pass bill kan sí house recently, ó ní kí wọ́n audit àwọn all the security architecture in the Nigeria. Wọ́n refuse láti audit wọn náà. Àwọn olóṣèlú àtàwọn ọ̀gá ológun kọ̀ọ̀kan ní Nàìjíríà mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n dàgbà tó bá ti di stop àti ọ̀nà àtijọ́ àti mú wọn á di nǹkan tí kò jẹ́ kí wọ́n lè fèsì nǹkan tó kò jẹ́ kí wọ́n lè ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe nìyẹn. Secondly, Mákindé tí wọ́n àti man tó sọ̀rọ̀, bóyá speaker house of kìnìún kan ní Ọ̀yọ́ State, tó ń sọ pé ní ẹ kò yẹ ká má ṣe kìnìún kan, tó bá jẹ́ pé ọmọ títí wọn ni, they will know what to do. Tó bá sọ ọmọ wọn ló bá wà bẹ́ẹ̀, they wọ́n á mọ nǹkan tó wọ́n even wọn ò ní kọ̀ láti ná last card di owó tó wà lákàntì ní àpò government láti make sure pé wọ́n gba ọmọ wọn wálé. Àwọn ọmọ tó wà bí ìṣèbọn ìbọn, àwọn tó wà bí ìṣèbọn, àwọn èèyàn kan náà ni, ẹ̀jẹ̀ ní gbogbo wọn náà gbé sọ́rùn láwọn tó wà bẹ̀ yẹn. Tó bá yẹ kó ọmọ tí wọn ló bá wà bẹ̀, àtìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ sí báyìí, ó ti lọ bí more than 20 days now. Tinubu ṣe yẹn delegation lọ sí, Tinubu ṣe yẹn delegation, bóyá last ló ṣe yẹn delegation lọ síbẹ̀. Tó bá ṣe ṣe yìí náà gbé lọ bẹ̀, ṣó ṣe máa yẹn delegation lọ síbẹ̀ by that time? So they know what they can do, but wọ́n kàn fi wá play gẹ́gẹ́, kàn fi wá ta, kàn fi wá sí business ni. Wọ́n mọ àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, but ó difficult fún wọn láti expose wọn. I don't know nǹkan tó fẹ́ bring out of it. So that is the problem that we are facing in this country. Orílẹ̀-èdè dà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ọmọ is like pé wọ́n fún yẹn ní assignment ní school, ó dè máa answer tó jẹ́ pé o lè fi pass assignment yẹn, but you refuse to mention the answer. That is the problem that we are facing in this country. Àmọ́ solution sí nǹkan tó wà nílẹ̀ yìí, òun kọ̀ láti ṣe. Bí Tinubu ṣe wà sí ẹgbẹ́ àwọn tó ń bá Tinubu ṣèjọba, wọ́n jọ brought ara wọn from grassroots, gbogbo wọn mọ bí problem yìí ti wọ́ wá, but they will refuse to say the truth just because what they are earning from there. Ṣé banditry lè sún epo lágbára ju the whole country lọ ni? Kò sí country tí kò ní challenges tí wọ́n ń face, but since tí o bá ti sọ́wọ́ àwọn kan tó ń jẹ nídìí mọ̀dàrú mẹ́, they will know what to do at the right times. Báwo ni àwọn oníṣẹ́ṣẹ́ lọ́wọ́ àwọn people wọ̀nyẹn? Báwo ni wọ́n ṣe ń jẹ? Báwo ni wọ́n ṣe ń mú? Instrument tí kò sí lọ́wọ́ àwọn armed forces wa, ó wà lọ́wọ́ àwọn people wọ̀nyí náà. Ṣe báwọn kan ló supply fún wọn? Àwọn àníkà máa dialogue pẹ̀lú wọn pé ní Gumi sọ recently pé they are not ready, they are going nowhere. Ṣó yẹ kí ìyẹn kan sọ báyẹn fáwọn tó ń pa ìtọ́ tó ń ní ìjọba lára?
Àní Gumi ó tún sọ recent sẹ́, ó ní ìjọba ló ń kó pressure bá wọn. Ó ní that is why tó fi kidnap láti fi gbowó. Ó ní wọn kidnap láti pààyàn tíṣà tó gé lórí nǹkan. Ó ní ìjọba ni ò fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ẹ̀tọ́ wo ni wọ́n ṣiṣẹ́ sọ́wọ́ ìjọba? Irú Gumi yẹn, ṣó yẹ kó sì máa rìn nínú Nàìjíríà?
God bless you, ma. Nǹkan tí mo sọ yẹn, wọn ò rí àti investigate àwọn people wọ̀nyí náà. Àwọn àfi wá sí condition, àwọn ẹgbẹ́ yẹn wá ní ká ló mọ mú billions of naira wa. Wọ́n á tún ká àwọn kan recently lẹ́kìtì State, wọ́n á fún wọn ní 10 million plus, wọ́n tó lówó yẹn ò tí ì tó wọn, ò rí ní àwọn tó wà lákàtà wọn. So kọ́lọ́ nǹkan kó wáyọ lórílẹ̀‐èdè ni o, because mo ti ní Nàìjíríà gẹ́gẹ́ bí ìgbà tí yẹn bá wà nílé tí kò ní landlord, ṣé tí yẹn bá wà nílé tí kò ní landlord.
Àwọn tèkìtì yẹn fún wọn ní 10.5 million, wọn kó wọn sílẹ̀. Ṣọ́ọ̀ṣì láti ti lọ káwọn yẹn náà, àwọn yẹn náà sì wà bẹ́ẹ̀ dì sí. Ẹ wá dúró population èrò tó wà nínú gbólọ́dọ̀ Boko Haram.
Bẹ́ẹ̀ ni làwọn àwa ní kò sí nǹkan mi yẹn. So àwọn ìjọba wa, they know what to do, wọ́n kọ̀ láti ṣe ni. Wọ́n kàn fọwọ́ gbá game.
Daddy mi, advice wo wá lẹ lè fún wa báyìí sí nígbà tí ìjọba rí mọ̀ pé ẹ tí wọ́n mọ tó yẹ kó ṣe tí wọ́n ṣe? Kí ni ìmọ̀ràn tẹ́ lè fún àwa ọmọ Yorùbá láti ṣe láti lè fi dẹ́kun kí kíní má continue? Because ó tún lè dọ̀ lásìkò tó lọ kẹ́lòmí o.
Ma, from my own perspective, ma, gẹ́gẹ́ bí ọpọlọ ọmọ kékeré tèmi, kẹ́sí mi káwọn àṣìṣe solution yìí pé ṣé ara àwọn Yorùbá, number one, àwọn ọmọ Yorùbá ní gbogbo ẹ̀yà, àwa la lójú jù, tàbí bẹ̀rù jù. That is number one. Yorùbá tẹ̀ like àbùṣe, àwọn ṣàbùṣe ara wa.
Ó ti pọ̀ jù.
Because ẹni tó dà sí ṣàbùṣe ara wa ni. Ẹ wo most of àwọn ọmọ Fúlàní tí wọ́n mú tán bá ẹni tán bá mú tán bá confirm pa ara àwọn banditry ni, kò sí nǹkan tán fi kámẹ́rà pa nǹkan fà fídíò kan pa wọn But the problem that we have in this our Yorùbá land is that àwa ara wa náà, Yorùbá ló ní kó lè jà, Yorùbá ló máa tún ní kó lóko lọ sọ.
Á máa dáa fún yín o.
Tí ìbá mi yé mà sẹ́rí ẹ má ṣàṣírí kan fún ilé mà sẹ́rí ẹ olóyè Sunday Igboho, gbogbo bẹ́ẹ̀ bọ́yẹ ṣe ń sọ̀rọ̀ lọ́tọ̀ lọ́sí àwọn fẹ́ tuntun, àwọn fẹ́ ṣe bá àwọn fẹ́ ṣàwòye. Tá a bá tún di gbogbo tí ò jẹ́ kán tí grant permission fún máa yẹn dé nílé ní wo Yorùbá ló máa wà ń díẹ̀. What are we now saying? So problem ta ló léde nìyẹn ní ìfẹ́ lóde Yorùbá wa yìí, àwa ni problem of ourselves. I do say it every day. Tí Yorùbá bá pín lé nìpínlẹ̀, tí Yorùbá bá dáwà lé ní a lè enjoy ara wa torí mọ̀ wa ò ṣọ̀kan. That is the problem. Problem ta ní Nàìjíríà nìyẹn. But tèmi ni pé Àwa fúnra wa, àwa la máa gbára wa. That is number one. Number two, èèyàn sì gbọ́dọ̀ tọ́jú ara ẹ̀ nílànà ti Yorùbá. Kọ́mọ Yorùbá tó bá mọ̀ ni o, voluntary nìyẹn, gbọ́dọ̀ tọ́jú ara ẹ̀ nílànà ti Yorùbá. Gbogbo ẹ̀mí máa ń sọ, tí mo bá tọ́jú ara mi dé àwọn dé àyè kan tí mo dẹ̀ mọ̀ pé mo ní confidence nínú ara mi, tí mo bá rí Fúlàní tó bá ní máa lọ, mi ní tọ́jú, tó bá ní kọ́rí sí mi ní kọ́rí síbẹ̀ o, màá tàbí escape ara mi. Tó bá gbọ́ pa mí, kó pa mí sójú náà. Tó bá sì ní máa escape, máa escape. That's my own. But for me to carry, but láti jẹ́ kí n tẹ̀lé wọn lọ sí destination wọn tí kò sọ pé máa padà wá mọ́, ó léwu, máa léwu díẹ̀ o. So àwa ní àwa Yorùbá ní kí ni ká ní one voice, ká lè bá àwa láti gbára wa lọ́wọ́ yà. Wọ́n ṣe ń wọlé wa ní àwọn yìí, ó láwọn ilé tí wọ́n lè wọ̀ ní east bẹ́ẹ̀ náà, wọ́n gbà pé instrument wà lọ́wọ́ tàwọn náà. Ẹ báwọn kan ní east tí wọ́n lè wọ̀ náà, wọ́n mọ̀ pé instrument mi lọ́wọ́ àwọn boys yẹn náà. Àwa Yorùbá yìí, wọ́n máa rí wa lẹ̀ dímọ́, wọ́n máa pa àláyà àdẹ̀bẹ̀rù àdẹ̀lójú. Even àwa láti máa gbàbọ̀dì fúnra wa, àwa láti máa gbàbọ̀dì fúnra wa pé àṣẹ ní báyìí, bí báyìí lè gbà mú ọ̀nà báyìí lè gbà wọlé sí lára. So ohun tó jẹ́ ọ̀rọ̀ Yorùbá bèmí lẹ́rù nìyẹn. Kálukú ni kó ṣe self defence fúnra lára ẹ̀. That is my own o. But tá a bá sọ pé ó ní any good outcome kan tó lè wá from all those useless government, I'm not being sure ní gbọ́dọ̀ parọ́ fún yín máa o.
Ẹ ṣeun sir.
Ọ̀rọ̀ mi jù báyìí lọ.
Ẹ ṣe gan. Ó yá.
Yes, ma.
Next person, ẹ bá gbóhùn sókè. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀yin ọmọ Yorùbá ń pa mí, ẹ̀yin ọmọ Yorùbá ń pa mí. A ti gbàbọ̀dè gbogbo nǹkan táwọn bá pa wọ̀ ṣe tẹ́lẹ̀. Yorùbá náà ti wá dùn. Tá a bá rí ọmọ ìrankíran kan tí ń jalè àbọ̀ ọmọ ẹnìkan, á gbé mọ́tẹ́lẹ̀ mọ́tẹ́lẹ̀ o. Ní ìsìn àwa gan, àwọn olórí wa lólórí olè. Àwọn olórí à ń fi àwọn ní à ń fojú orí wa fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ, àwọn ní à ń fojú orí wa fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Kó là ń lọ, gbogbo owó tẹ ẹ ní ìbò ẹ fẹ́ kó lọ, kí lẹ fẹ́ fi ṣe? Tẹ́ ẹ bá yí padà, tẹ́ ẹ ní wọ́n parí ẹ̀ ní láti bọ̀ tá dáadáa. Kí ló dé? Kí ló dé? Kí ni gbogbo kòkò kẹ́kẹ́ wa? A rò pé àwọn tó jó lórí wa, tí Yorùbá bá débẹ̀ yóò ṣe dáadáa. A ní woman feeling, a ní àṣírọ́ ni ìbára láti wá bẹ̀rẹ̀ yà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn kíní yóò délẹ̀ Yorùbá inú lérú àwa ìkó ilé Haúsá sẹ́ni ìsìn mo láti wọ ọlọ́ngbà sádélẹ̀ Yorùbá, gbogbo property bàjẹ́. Nísìnyí kan wọ́n á ní ẹgbẹ́ ọmọ olórí kan, wọ́n gbé àwọn gangan, àwọn olórí burúkú, wọ́n gbé àwọn gangan tí wọ́n gbé pa pẹ̀lú àṣẹ Ọlọ́run, torí pé ìyẹn ń yà ń sunkún ẹ̀ lé rẹ̀ lẹ́kún. Owó tí tẹ̀ ń kó jọ, tẹ̀ ń kó jọ, tẹ̀ ń mọ tẹ̀ ń fi ṣe, tẹ̀ lè fi tẹ̀ gbárù àwọn ọmọ wọ̀nyí jáde. Kí ni àmọ́jọ́ làwọn sí? Kí ni àmọ́jọ́ làwọn sí? Wọ́n máa gbé àwọn òde àbáwọn bá tún gbà. Ẹ bá gbà wọ́n jáde tán, ẹ wá kámúra láti pé ká mọ ibi tá à ń lọ, ká múra gidi. Ilẹ̀ Yorùbá ti wá di tí wọ́n ń bẹ̀rù àtẹ́lẹ̀ àti wá dèèyàn yẹ̀yẹ́ báyìí nísìnyí, àti dèèyàn yẹ̀yẹ́. Ẹ dákun torí Ọlọ́run, nígbà wo ni wọ́n wọlé gbé nìkọ̀ọ̀kan? Wọ́n wọlé gbé àwọn ọmọ tí wọn gbogbo ẹ̀dá yòówù wọ́n bá ti ní káwọn gba àwọn ọmọ jáde, yóò jẹ́ pé èyí kìíní kíní kíní lálẹ́, wọ́n gbé àwọn ọmọ tí wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ wá ń kíbi olóyè Sunday Igboho, ṣé fún láyè ni? Wọn ò fún láyè kẹ. Àwọn náà ẹ wo jọ́ kìnìún àná, ṣé bá ọmọ Yorùbá náà ló ṣe fẹ́ pa? Tó bá tiẹ̀ jẹ́ pẹ́ lómi gan ni tí ò nífẹ̀ẹ́ Nàìjíríà, yóò ti já báyá tí yóò ti já sẹ́yìn. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwa tá a bá mọ̀ pé a ní nǹkan ṣe láti pé káwọn ọmọ ìyẹn, torí gọ́ọ̀mẹ̀ntì ò ní nǹkan kan tí wọ́n ṣe níbi tí wọ́n ti ń jẹnu àwọn ọmọ tí wọ́n ń pa kílẹ̀ mọ̀ tí wọ́n fẹ́ jẹ́ wọ́n ṣe wọ́n mọ̀ tí wọ́n ń gbé wọ̀. Òṣèlú ń bọ̀, wọ́n ń wówó, wọ́n ń wá gbára, wọ́n ń wá gbára tipátipá láti dórí oyè. Ẹ bá délẹ̀, kò ní ṣe yín láǹfààní pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀yin rádaràda wọn wọ̀nyí tí kálukú sunkún jojúmọ́, àwa ń kojú ọ̀rọ̀, à ń pè nǹkan ọ̀dà wọ́n, àwa là ń fọ́ fà bínú Ọlọ́run. Ọlọ́run ní o pẹ̀lú ògùn Ọlọ́run ọlá dédé àsìkò yìí, bí wọn bá bẹ́ẹ̀ bá mọ gbogbo ọ̀nà tẹ́ẹ̀ ti gbà àwọn ọmọ ẹ̀ jáde, àwọn ọmọ tí inú òṣòfò ni.
Àmín, àmín.
Tí mo wí àrò sì rọ̀ mọ́.
Àmín.
Ẹ ṣe, ẹ ṣe, ọ̀dà bọ̀nà.
Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Next person, ó yẹ bá wa unmute mic yín. Next person, ẹ káàbọ̀ sórí ètò.
Ètò ní ẹ kú wájú o.
Yes, sir.
Gbogbo àwa tí à ń gbọ́ ètò yẹn, a ní di ẹni tí bá ní tí ń jí bí o.
Àmín o.
Sister mi, ẹ máa mọ̀ ọ́ ṣe o pẹ̀lú gbogbo akitiyan yín, pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ aráyé òkú yín o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń dúró pé kí Nàìjíríà dá, Ọlọ́run àbá tó Nàìjíríà o.
Àmín.
Despite the fact pé ẹ̀ sí Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà dẹ̀ ń ká yín lára báyìí, ẹ̀ ń tara ló dá bí abiyamọ. Àṣàṣì ò ní mú yín o, ètò ní mú yín o, Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo aburú ẹ̀dá, gbogbo àṣàṣì ẹ̀dá lọ́sàn-án lóru tó bá ń ṣe sí Ọlọ́run àbá yín gbogbo ẹ̀dá pẹ̀lú ògo Ọlọ́run àdá.
Àmín o, Jésù. Àmín. Àmín Jésù. Àmín.
Ìyẹn fún lórí ọ̀rọ̀ tẹ́ wá deliberate ní alẹ́ yìí. Ṣẹ́rí, mo ti ń send message látẹ̀kọ́ tí mò ń kọ́ pé please bring your, please bring your. Ṣẹ́rí, tẹ́ bá rántí pé àjọ máa ń sọ̀rọ̀ yìí nígbà yẹn, lórí mi ti wà pẹ̀lú ti pẹ́ mú lórí YouTube kan. Táà ń sọ, tẹ́ bá rántí gbà tí TY Danjuma sọ̀rọ̀ kan, ó ní if you depend on Nigerian government to protect you, you will all die like chicken.
Yes, mo rántí.
Àti kú bí chicken báyìí, àti máa kú bí chicken báyìí.
Mo rántí. Àti kú o.
Ṣé ó ti ń ṣẹlẹ̀ báyìí àbí ó ti ń ṣẹlẹ̀ báyìí?
Ó ṣẹlẹ̀.
Tẹ́ bá wá rántí, mo sọ̀rọ̀ kan nígbà kan bí a fi a year ago.
Tẹ́ ẹ ṣe program kan, mo ní kó máa tó stage kan, àwọn people máa wọnú ilé. Tẹ́ bá rántí mi ìrántí program, orúkọ program yẹn bí èyí èkó ló máa jẹ́. Mo sọ lórí ètò nígbà yẹn, mo ní máa tó stage kan, àwọn people máa wọlé wá pa wá. Ṣé ó ti wá ń ṣẹlẹ̀ lẹ́nu àbí ò tí máa ṣẹlẹ̀?
Ó ti ń ṣẹlẹ̀.
Ṣé tẹ́mi tí ọba sọ̀rọ̀ nípa analysis Nàìjíríà, wọ́n máa pé kí ni yóò sọ, kí ni yóò sọ? Because kí ni yóò jù 1 plus 1 2 ní everywhere di owó. Even Chinese kan tó sọ ní 1 plus 1 lọ́dọ̀ tí wọ́n kan too much. Ṣé understand me? Ẹ wá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Gumi. Ṣé ní Gumi dẹ̀ sọ yẹn is long overdue. Dèdè bá dẹ̀ sọ pé Gumi, kí ni Gumi nínú nǹkan tó wà lẹ́yìn? Kí ni Gumi nínú nǹkan tó wà lẹ́yìn?
Ẹ dúró náà, mo rí kankan sí. Ẹjọ́, mo rí comment kan sí. Ẹ má bínú sá, mo fọwọ́ àsọmọdé yín lẹ́nu. Èèyàn kan ní, "I think they are spying àwọn ọmọ yẹn o, check on Twitter." For real? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ rí lórí Twitter ní? Ta ló post ẹ̀? Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ jẹ́ n dé Twitter.
All right, sister mi, ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi?
Ẹ gbọ́ yín.
So ẹ wá sọ̀rọ̀ Gumi. Ṣé kí lọ̀rọ̀ Gumi nínú nǹkan tó wà lẹ́yìn, sister mi? Ṣe bá Haúsá ni Gumi, ṣe bí pé Fúlàní ni Gumi, Ọlọ́run ló mọ̀. Kí wá ní ọ̀rọ̀ Gumi nínú nǹkan tó wà lẹ́yìn? Ṣé ti gbàgbé páwọn nǹkan yìí invite Gumi wá sílé Ọ̀yọ́ ni?
Mi ò kúkú gbàgbé.
Ẹ bá wá gbàgbé, sister mi. So ṣé ẹ wá mọ̀ pé a ti ní Gumi rẹpẹtẹ lẹ̀ Yorùbá nìyẹn? Ẹ̀yin àgbẹ̀ máa ń sọ nínú ìmọ̀ pé àjòjì ò ní wá. Ṣé kò ṣe kọ́ ti pa àwọn ọmọ yẹn tó tọ́?
Wọ́n ti pa àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn tẹ̀ tún kọ́ o. Àwọn tí wọ́n pa jọ, tí wọ́n sin òkú wọn sí inú kòtò kan, ìyẹn ni mo tún rí lórí Twitter yìí o. Ẹ wo bí wọ́n ṣe ń sin òkú, wọ́n ṣe ń gbé òkú àwọn èèyàn sínú kinní. Ẹ jẹ́ ń dá padà sẹ́yìn. Ah, ah. Àwọn tí bá ní ti parí o.
Nǹkan míì lẹ́tù.
Mẹ́wàá ṣẹlẹ̀ Nàìjíríà, mẹ́wàá tẹ́ tó ṣẹ́jú pẹ́rẹ́ báyìí, ibòmíì tún ti ṣẹlẹ̀. Ẹ wo bá ṣe ń kó òkú àwọn èèyàn sínú kòtò nínú Nàìjíríà. Wọn ò tiẹ̀ ṣògbò pẹ́ sàárè wọn lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n gbẹ sójú kan ni wọ́n kó òkú wọn sí. Ṣé ẹ ráyé báyìí? Ah, ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
So sister mi, tẹ bá wọ kíní yẹn technically, ṣe báwọn kan ló ṣokùnfà bí Gumi ṣe wá sọ́yọ́ State tó wá bá wọn ṣe meeting? Ṣé ẹ wá ti nípa tí ní Gumi púpọ̀ lẹ̀ Yorùbá ni? So táwa sọ pé ká lé olè lé, ká lé olè ta, ká lé olè ta, ká tilẹ̀kùn, olè dẹ̀ wà nulẹ̀. Tá bá tilẹ̀kùn, ṣé tá bá ti sùn, ṣó lè tó wà nulẹ̀ òní sílẹ̀kùn fún títa padà ni? Báwo ni èèyàn ṣe máa ní effrontery? Wọ́n máa ń pe kinní kan ní home advantage. Home advantage.
Àwọn èèyàn kú gan Nàìjíríà o.
Ní àgbè tó máa lọ sí home ẹlòmíì lọ gbá football, tó yẹ kó máa dùn sí tó pé káàdì púpọ̀ nínú home àwọn ẹni yẹn ẹ tó wá láti àgbè. So home advantage tó wá ní Yorùbá ní mọ́sí tó fi di pé wọ́n á wọlé pẹ̀lú confidence wá pa wá. Home advantage wo la ní mọ́sí tó fi wọlé wá pa wá? Ta ní kọ́tà yìí sọ yìí, iṣẹ́ lélẹ̀ tá a rí preamble ni ẹ̀rọ dàbí kí wọ́n bá yàn létí ọ̀tún sí i, kó máa sọ̀rọ̀, kó tún gba nítòsí náà, kó máa sọ̀rọ̀, kó tún fún kó máa sọ̀rọ̀, tó bá tẹ́lẹ̀ kẹ́ ẹ̀rú máa bẹ́ orí ẹ̀rí òun dẹ̀ lọ́dẹ̀ tí ń bẹ́ orí èèyàn sí i.
Ẹ wo ayé famous APC chairman of Koko Base Local Government in Kebbi State. Ẹ wo nǹkan tó ń ṣe fún nínú igbó. Àwọn Boko Haram, àwọn Boko Haram ló mú yóò, àwọn kidnapper. Mẹ́wàá máa ń jẹlẹ̀ Nàìjíríà o. Kọ́tẹ́ mi ò ṣe lọ Twitter nìyí. Tẹ́ bá débẹ̀ báyìí, gbogbo news burúkú tó ṣẹlẹ̀ lójoojúmọ́, ẹ máa bá ń bẹ̀ ṣáà ni.
So sister, gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀, ẹ wá wo orú nǹkan báyẹn. A wá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tinubu. Tinubu bó ṣe wà yẹn, kò mind agreement tó bá máa ṣe. Gẹ́gẹ́ bó ṣe wọlé first time, ó jẹ́ pé kó rí náà ni.
Wọ́n ti mú àwọn Boko Haram, àwọn ti mú àwọn kidnapper ní Gbági nìbàdàn o. Ìyẹn tún lélẹ̀ báyìí, Gbági nìbàdàn lélẹ̀ yìí o, 3 hours ago. Ok, à ń gbọ́ yín sà.
Ṣé láwọn Yorùbá, àwọn Boko Haram àkọ́kọ́ náà, ṣọ́ gbàṣẹ lọ́wọ́ anybody kó tó wọlé Yorùbá wá pa wá?
Wọn ò gbà kankan o.
Ọwọ́ ta làwa tí wàá nídìí àṣẹ? Ọwọ́ ta làwa tí wàá nídìí àṣẹ káàṣẹ máa dúró pé kí federal government èèyàn pa yín bí ẹranko, ẹ̀ ń sọ pé à ń tó de pé
Ẹ wo àwọn ọlọ́dẹ, ẹ wo àwọn ọlọ́dẹ ní Ọ̀ṣun State àtàwọn Boko Haram bọ́ ṣe exchange weapon. Ah, ah, àti jẹ̀gbọ́n Nàìjíríà, drama ń lọ́nu Nàìjíríà gan o.
Sister mi, so àwọn
Drama ń lọ gan o. Ẹ wò mú, ẹ wo bá ṣe ń yìnbọn fúnra wọn, Boko Haram àtàwọn ọlọ́dẹ Ọ̀ṣun State. Okay now, wọ́n post eléyìí ní 6 hours ago. Okay.
Point ẹ̀kan tí wọ́n fẹ́ kí oníkàkùn bá dì ní alẹ́ yìí ni pé, ṣé rí èèyàn tí wọ́n lùyàn nítorí fẹ́ gbowó lọ́wọ́ yàn, ó yàtọ̀ o. Èèyàn tó lùyàn tó fẹ́ gbowó lọ́wọ́ yàn, ó yàtọ̀ o. Èèyàn tó wá lùyàn tó fẹ́ léèyàn kúrò dé, ó ti yàtọ̀. Ṣé táwọn people, agenda wọn kọ́ ni kọ́ ń gbéyàn kan gbọ́ owó? Agenda wọn kọ́ yẹn o. Agenda Wọn kọ́ agenda wọn o.
Ẹ wọ ìlànà lẹ̀.
Tó ṣe ní Kwara tó fi gba ilẹ̀ Yorùbá ní tó wà lájẹ́ndà gbogbo nìyẹn. Ṣé ní nǹkan tó fẹ́ ṣe, wọ́n fẹ́ drive everybody kúrò. Tẹ́ bá lọ Benue State, gbogbo àwọn after Apa Local Government, tẹ́ bá kọjá Òtúkọ lọ́dọ̀ àwọn Two Face, tẹ́ bá kọjá lọ síwájú ọ̀nà Apa Local Government, wọ́n pè ní nǹkan náà ní mi nì. Tẹ́ bá dé gbogbo side ibẹ̀ yẹn, wọ́n sì bí àwọn Boko Haram ti gbàbẹ̀ tán.
Wàhálà tí
Wọ́n wá ń lé ẹmọ bí kí wọ́n máa lé wọn wá sọ́nà wájú. Tẹ́ ṣe ń lé wọn wá tó ń sáyẹ̀, ẹ̀ ń gbalẹ̀ wọn. Tẹ́ ṣe ń lé wọn tó ń sáyẹ̀, ẹ̀ ń gbalẹ̀ wọn. Bọ́ ṣe gba Kwara yẹn sí, wọ́n ti fẹ́ máa wọ Èkìtì wọ́n kí bọ́ ṣe máa lé àwọn wọn á kẹ́rù ń sálọ. Bí tó bá ti kẹ́rù tó ń sálọ tó ipá àwọn ìwà bẹ̀ wọ́n bíi oṣù 6, ọdún kan, wọ́n á sọ ara wọn síbẹ̀. Wọ́n sọ bí wọ́n máa sọ di bíi Sambisa. Ẹ̀sìn mọ́ bí Sambisa nígbà tó ní God sọ bẹ̀ dílé ní tó fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá nìyẹn. Kí wọ́n wá sọ ni pé àwọn ọba ilẹ̀ Yorùbá mọ̀ sí wọn lórí.
Wàhálà, ó fọ́ ní àwọn kan tí mo rí ní Instagram.
Àwọn ọba Yorùbá tẹ́ pé olórí burúkú wọn tẹ́ pé fáwọn wọn olórí burúkú mọ̀ sọ ọba Yorùbá tí fáwọn tó pé wọn ní ṣe oríire tọmọtọmọ. Àwọn ọba Yorùbá mọ̀ sí wọn àtàwọn olóyè, àwọn ọlọ́pàá wá sí wàhálà, àwọn olórí burúkú ọba, àwọn olórí burúkú ọba tó pé wọn lè sọ pé ẹ má pa àwọn ọmọ wa mọ́, torí owó tẹ̀ gbà bẹ̀tẹ́lẹ̀ ẹ lè sọ pé má pa àwọn ọmọ nínú olódélẹ̀ yìí sí ètò ń wọlé pa ẹnìbọ̀dì. Ẹ rántí gbà tó pa àwọn ọba lẹ́kìtì, ọba mẹ́ta pápá méjì lẹ́yìn wọ́n disappear. Ṣe nígbà yẹn wọ́n ti mọ̀ lọ́rọ̀ báwọn pípọ̀ yóò ṣeré mọ́. Òun ló ti délẹ̀ yẹn sìn, àwọn olè lọ school, wọ́n fẹ́ sọ wá di illiterate, wọ́n ṣe jẹ́ illiterate nínú north.
Ṣe rí pé olórí burúkú làwọn DSS, olórí burúkú làwọn DSS. Gbogbo ẹnu mi gbà láti sọ bẹ́ẹ̀. Ẹ wo eléyìí báyìí sí, Boko Haram terrorist ó ń ṣe live lórí TikTok, kò off camera o, live lórí TikTok, àwọn èèyàn dẹ̀ screen record ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ló tún gbé àwọn èèyàn sókè, bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ń da gift bò ó. Ẹ ti mọ̀ pé owó ransom tó ń gbà lọ́ fi ra coins tó ń pè fúnra wọn yẹn, àwọn DSS ò dẹ̀ lè track gbogbo set wọn yẹn. Abẹ́ ẹ̀rí kan tí mo rí ni ẹ́, àwọn DSS ò lè track gbogbo set wọn, àtàwọn tó fún wọn ní coins o, àtàwọn tó gbé sókè o, DSS ò lè track wọn. Ṣùgbọ́n tí DSS lè track Sunday Igboho. Okay, ní àná mo dé Facebook, ọlá pé mi ò wà in good mood because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìbànújẹ́ ọkàn ló ń jẹ́ fún èèyàn tí ó máa ń ṣe ọmọ àlè ni. Mo rí téèyàn kọ́kọ́ sórí orí Facebook lánàá wípé, "Go to TikTok now, bandits are doing giveaway." Àwọn èèyàn dẹ̀ drop account number lánàá. Àwọn terrorist ajínigbé yìí, wọ́n ṣe giveaway fún àwọn èèyàn lórí TikTok lánàá, tọ́dẹ̀ ní káwọn èèyàn máa drop account number, tọ́dẹ̀ send owó sí wọn. Ẹni tó wá post kí ni wọ́n sọ wípé, but àwọn èèyàn láyàṣá, bandit, kidnapper, ẹ ti ẹ̀bẹ̀ wípé bẹ́ẹ̀ ṣe ti send account number yìí sí yẹn, tẹ́ ti kọ́ sí comment section yẹn, wọ́n lè mú account number yín kí wọ́n bẹ̀rẹ̀ sí ní track ẹ̀yìn fúnra yín, kó wá kidnap yín. Àwọn kidnapper ṣe give away lórí TikTok lánàá. Lẹ́ni yẹn wá kọ́ kí ni ẹ pé káwọn èèyàn máa lọ síbẹ̀ kọ́ lọ́ máa wò ó nǹkan tó ń ṣẹlẹ̀ lórí TikTok now. Ẹ wo ilé báyìí sí, kò bójú, ó dẹ̀ gbé àwọn èèyàn sókè. Àwọn tó dẹ̀ gbé sókè, gbogbo wọn ní picture wọn wà bẹ́ẹ̀, orúkọ wà bẹ́ẹ̀, everything wà bẹ́ẹ̀. Nigerian force ò dẹ̀ lè track gbogbo àwọn people yìí. Nigeria ò lè track wọn kí wọ́n mú wọn. Àwọn èèyàn dẹ̀ tún ra gift fún owó rẹ̀ o. Àwọn wo ló ra gift fún Boko Haram terrorist kidnapper? Ah, ó sú mi o. Mo ti fẹ́ fún fẹ́ fún fẹ́ fún, ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi. Ọlọ́run ò jẹ́ kàn fún bẹ́ẹ̀. Ọlọ́run nìkan ló dẹ̀ máa ṣàánú wa báyìí. Kidnapper, Boko Haram, bandit, kò lo fake account, ó ṣí ojú ẹ̀ pẹ̀lú ìbọn. Ó dẹ̀ tún, àwọn èèyàn tún send request sí, ó tún gbé wọn sókè, àwọn èèyàn tún ra gift fún. Ah, ẹ jọ̀ọ́, ta ló kún bẹ́ẹ̀ lórí TikTok? Ẹ bá gbóhùn sókè, apá mi ti jábọ́. Ẹ́ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ jẹ́ gbẹ̀yìn èèyàn méjì sókè sí. Ó yá. Ah, bí ìrírí ẹ̀rí, ẹ bá gbóhùn sókè ẹ̀yin tí mo gbé sókè yẹn. Ẹ sọ̀rọ̀ ni o, mo ti gbé yín ókè o, torí ẹ fẹ́ sọ̀rọ̀ lẹ fi send request. Bẹ́ẹ̀ bá wá lọ́wọ́ sọ, ẹ bọ́lẹ̀ padà, ẹ mọ̀ lọ, kò fàjà.
Ẹ kálẹ̀ pé tó.
Ètò nu.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Àbí àṣẹ.
Yorùbá bọ̀, wọ́n ní ọgbọ́n àgbọ́njù ló máa ń pa ọlọ́gbọ́n lára sí mà. Ẹ rí i pé ní day one tí wọ́n sọ pé Muslim Muslim ticket, àwa ti mọ̀ pé oyún ni, ó sì máa bímọ. Then Bíbélì sọ pé gbogbo ohun téèyàn bá ti lè gbà nígbà fi ń lọ ọmọ nìkejì, ẹ̀ṣẹ̀ ni, ìjìyà ẹ̀ṣẹ̀.
Ẹ jọ̀ọ́, má bínú brother mi, ẹ jọ̀ọ́, mo fowó àtọmọdé lẹ́nu. Ẹ yẹ yọ, wàhálà ti wà o.
Ẹ tún wà another Boko Haram kidnapper yẹn náà tún ṣe live, ó dẹ̀ tún gbé àwọn Boko Haram ẹgbẹ́, ó gbé wọn sókè, gbogbo wọn ṣí ojú. Another people tún lélẹ́yìí o, lórí live show lórí TikTok. Wọn ò dẹ̀ lè track wọn. Bí mo ṣe jòkó yìí, tí n bá sọ ọ̀rọ̀ kan tí ò dáa àbí tó ní ewu sí ìjọba Nàìjíríà, ibi tí mo ti ṣe live show yìí ló máa ti track mi, ló máa ti mọ location tí mo ti ṣe. Ibi tí mo ti ṣe program yìí, àwọn Nigerian government ti máa track mi, wọ́n á mọ location ibi tí mo wà. Ẹ gbàgbé pé address mi, everything wà lórí Google, pé kò tiẹ̀ sí gbogbo yẹn lórí Google. Mo kàn tán kámẹ́rà, mo ń ṣe live program báyìí, Nigerian government ti máa mọ ibi tí mo ti ṣe. Ẹ wá wo àwọn ah, ah. Ẹ jọ, ya alábàlá, ẹ bá wa mute kámẹ́rà yìí, ẹ jọ, ẹ ní dààmú. Ah. Ẹ̀yin èèyàn, mi ò ríro eléyìí o. Ohun tí mo rí ní kí lọ́lọ́run jẹ́ yìí, Twitter ó lágbára o. Ẹ wo gbogbo àwọn tó gbé sókè, bandit ní gbogbo wọn, wọ́n dẹ̀ sí ojú wọn, ò dẹ̀ rí wọn track. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ yín lọ, bàbá mi, ẹ̀ ní dààmú.
So àǹtí, ẹni àwọn Boko Haram ṣe pé ìwé àwọn èèyàn gbà.
Hi. I'm good. Are you?
Sẹ́yìn sẹ́yìn ò rí pé ebi ti pọ̀ jù lù ní.
You have the scrub, the neck scrub and shower.
Yes.
Ìyá tó ń jẹ àwọn èèyàn lélẹ̀, Ìyá yẹn ti pọ̀ jù.
Ẹ mẹ́wàá ṣẹlẹ̀. I'm sorry. I'm a live program.
Àdìgbọ́n náà mọ̀jẹ̀ kéèyàn jẹ́ oúnjẹ ọ̀tá èèyàn.
I'm a live program.
Ọ̀rẹ́ kọ́ kò tó jẹ kalẹ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì lè wà wọ́
Not the scrub, I mean like the neck scrub. You know, like the like the thing that you scrub your body with.
So kọ́lọ́run ràn wá lọ́wọ́ ni. So ọ̀rọ̀ náà gbọ́dọ̀ pé tẹ́lẹ̀ bá ń jìyà olódodo wa Ìyà ẹ̀ṣẹ̀ náà là ń jẹ lóye.
Yeah. This one.
Do you want this?
Yes.
Okay.
That's what I mean.
How many?
What is it made out of? Do you know? The material?
I don't know. I don't know. Ẹ má sọ̀rọ̀ yín lọ, brother mi.
How much is that?
One is $10.
Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Ọgbọ́n tá a gbọ́n òun ló ti dòmùgọ̀ yẹn o.
Àmín.
Àwọn ti ní mission kan tó fẹ́ ṣe.
And is it the full thing or is it a
A piece.
But tí wọ́n máa ń yà mí lẹ́nu ni pé kí ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ fi lè prepare fún?
Like this, yes. You want this?
Ẹ̀yẹ́ wo billions, trillions of naira tí wọ́n ń yá. Àwọn olóṣèlú ń pín láàrin ara wọn.
It's okay.
Kí ni wọ́n fi lè prepare fún?
Okay, how many?
It's okay.
So kò ṣe gbára Ta ogun inú ilé lásán.
And it's very good.
Because the material
Very good.
Ó lajà lajà tí yóò
is like plastic, no?
No.
Kọ́lọ́run ó ṣàánú fún wa. Gbogbo àwọn aláìsẹ̀ ní ìsìn, èló ní tíṣà gbà tó di pé wọ́n ń bẹ lórí?
No, it's not plastic. It's thread.
Èló lówó tíṣà?
The one they use.
Ṣùgbọ́n mọ̀ pé lágbára
Very good.
Do you have another one?
Ọlọ́run ó máa kan àwọn náà.
This is another one here.
So pains tó wà lára kálukú tí àwọn president fi ń jó, ó máa kan àwọn náà.
Same thing?
Check it.
So pains tó wà lára kálukú tí wọ́n ń ṣe bí ẹni pé àwọn nìkan ni wọ́n lórílẹ̀‐èdè, pẹ̀lú gbogbo hardship tá a wà, pẹ̀lú gbogbo ìbànújẹ́ tí kálukú, àfẹn tí ò bá lẹ́jẹ̀ lọ, àfẹn tí ò bá bímọ ló lè sọ pé àdúgbò máa dùn pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀.
Okay, put it there. That one is five dollar. You're welcome.
Ọ̀rọ̀ tẹ́ sọ pé tó ra káà fáwọn àwọn women lady yín. So Ọlọ́run máa dà, Ọlọ́run máa dà. So ẹ̀gbọ́n kan tálíkà ń sìn, wọ́n ń ṣe yẹ̀yẹ́. So a mọ̀ pé ńgbò bá kàn wọ́n, àwọn ló mọ bí pains yẹn bó ṣe máa rí lára. Ṣé n tó wá ṣẹlẹ̀ ní sagbára Tinubu ká ilé yìí mọ́?
Níbo?
Agbára rẹ̀ ò ní ká mọ́, because tí ẹ̀ bá tẹ́ kékeré gba ìtàn lóko tó bá dàgbà tán, ẹbọ lókùn tí ó máa pín.
Bandit ṣe life.
So àwọn ọmọ táwọn kó lọ́yọ̀ State ń sìn, ṣé nǹkan táwọn ẹni yìí wá request for about of money, ṣé a responsible government so gbọ́dọ̀ sáyẹn irú eléyìí?
Responsible government ò gbọ́dọ̀ sọ, ṣùgbọ́n àtúwà gbọ́dọ̀ fà àwọn ọmọ wa sílẹ̀.
Báwo la ṣe wá fẹ́ ṣe é?
Ó dẹ̀ ṣe kọ́mọ̀ wá fún wọn sì kọ́ pa àwọn ọmọ yẹn ni.
No, wọn ò ní pa wọn. Níṣẹ́ ẹ̀ pé láìfì mọ́ pa wọn, ọmọ kan ti kú náà, ọmọ kékeré yẹn ti kú. Wọ́n ti post ẹ̀ pé ọmọ kékeré yẹn ti kú, pé ọmọ yẹn kò lè sick tẹ́lẹ̀.
Ẹ́
Sick ẹ̀ lọ́dún pé máa kú, ẹ̀ release ẹ̀.
Ọmọ kékeré, ọmọ ọdún kan àbọ̀ yẹn.
No, ọmọbìnrin, obìnrin lọmọ yẹn, ó lọ bá bí 4 years. Wọ́n ti kú lẹ́nìí.
Ṣẹgbẹ́ṣẹ́ Lẹ́nìí.
Wọ́n sọ pé àwọn kọ́ làwọn pa ọmọ tẹ́lẹ̀ pé kò wà ẹ́.
Ẹ dúró, ṣé àwọn Boko Haram yẹn, ṣé àwọn Boko Haram yẹn lọ post ẹ̀? Ẹ́
Ẹ Ó ti kú.
Èmi ò tí Èmi ò tí ì rí yẹn.
Ó ti kú lára àwọn ọmọ ẹlẹ́dẹ̀. Ó ti kú lára àwọn ọmọ ẹlẹ́dẹ̀.
Ẹ́
So tá bá sọ pé káwọn má pa ọmọ yẹn, káwọn ọmọ yẹn mọ́. So tá bá wá ṣàìwé pé kí ìlú
Wọ́n lè wá o, kí la kò sí? Ah, èmi ò tí ì rí yẹn.
Nọ́ọ̀tì yẹn ló máa padà ṣẹlẹ̀ bíi náà. Àwọn tí mo lè send ẹ̀ sí ojú wa.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi wá. Ẹ WhatsApp number mi ló wà lójú screen yẹn. Náà mo rí comment èèyàn kan bí báyìí, wọ́n ní if they pay that money, everyone is gone in Nigeria. I did not see the post. Okay, ọkọ̀ tún nìyẹn. Now ẹni yẹn jẹ́ pé yé wa kó tó bá sanwó yẹn, gbogbo wa ti lọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, kí wá la fẹ́ ṣe? What is the solution? Solution yẹn náà ni mo fẹ́ ká discuss, because Governor Ṣèyí Mákindé gan ti wà confused, kò mọ what to do. Maybe láti pàṣẹ nǹkan tá a bá sọ, bóyá yẹ á lè ṣí, á lè mọ what to do. Èmi mu wá bí àbá wípé kọ́ lọ arrest Gumi.
Gbogbo family ilé ìyá ẹ̀ kọ́ kó wọn, gbogbo family ilé bàbá ẹ̀ kọ́ kó wọn, káwọn Nigerian government náà wá gbébọn sí wọn lọ́rùn, kó wá máa sọ fún wọn, kó máa ṣe fídíò wọn wípé tí ẹni tí bá ti ṣàwọn tó wà nùgbó yẹn, gbogbo generation Gumi máa dohun gbàgbé Nàìjíríà. Bóyá tó bá ṣe bẹ́ẹ̀, bí wọ́n fáwọn ọmọ yẹn sílẹ̀, because Gumi ní ó jẹ́ ẹ̀kan nínú àwọn alágbára àwọn people yìí. I'm sure pé àwọn people yóò ní fẹ́ lose Gumi. Òun ló fún wọn ní key àti pass àti wọ Nàìjíríà.
Ṣé ẹ gbàgbé pé ń kó bọ́ ti gómìnà lẹ́yìn ni security wà fún gómìnà.
Ẹ ṣebí Nigerian government náà ló ń fún ní security. Nigerian government náà ni mo wá sọ wípé kí wọ́n yí ọ̀rọ̀ padà báyìí. Ṣé ti rí fídíò first lady? Òun làwọn èèyàn tún send sí mi tí first lady fi sọ wípé òun ti ra mọ́tò, kí gbogbo èèyàn lọ ra mọ́tò, kọ́kọ́ lọ gbé mọ́tò. Gbogbo àwọn obìnrin ẹgbẹ́ ló kó jọ síbẹ̀. Ó ní òun ti ra mọ́tò fún everybody wọn, kọ́ lọ máa gbé mọ́tò yẹn, kọ́ lọ máa register. Àwọn ọmọ ọlọ́mọdé wà lùgbó. Olórí burúkú ni Rẹ̀mí Tinubu. Rẹ̀mí Tinubu máa ṣe short video fún ẹ, máa gbé e ṣépè, máa post ẹ.
So ajẹ́pẹ́ àwọn tó sọ pé first lady òbí mọ́ wọn rí sọ nìyẹn náà. Ẹ lè ra bí even ọkùnrin tó bá responsible, kò sẹ́ni kankan tó lè sọ pé òun ò sí ní ìbànújẹ́ ní situation tá a wà yìí. So ìgbà tí wọn ò tẹ ìwúlẹ̀ tí wọn ò ti wulẹ̀ shift primary election wọn, èmi tí mo bá ti àti wọkọ̀ ọ̀sọ̀pọ̀, because wọ́n kó àwọn ọmọ, àwọn family yẹn wà ní ìbànújẹ́, gbogbo Yorùbá wà ní ìbànújẹ́ báyìí, ẹ̀dẹ̀ ń ṣe primary. So Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Àmì ò. Ẹ ṣeun ẹsà. Ẹ jẹ́ ká tún gbọ́ látọ̀dọ̀ next person. Ó yá, next person, bá gbóhùn sókè. Ẹ jọ̀ọ́, ẹ send fídíò tó fi sọ wípé ọmọ yẹn ti kú, ẹ send ẹ̀ sí mi. Next person, à ń gbọ́ yín.
Pẹ̀lú ẹ̀ka lẹ́ o.
Yes ma, ẹ kalẹ́ ma. Ẹ jọ̀ọ́, bá mi kúrò lọ́dọ̀ àwọn aláriwo tẹ wà yẹn mà, ká lè gbọ́ yín dáadáa.
Ọ̀rọ̀ ìlú ni o, Ọlọ́run wa o.
Yes ma. Àmì.
Láṣàánú àwọn ọmọ yẹn náà ni o, àwọn ọmọ tó wà nígbó yẹn, ọmọ yẹn náà ní kẹ́ bá wa bẹ̀jọba o, kọ́ bá wa tú wọn sílẹ̀ o, kọ́ jọ o, kọ́ bá wa tú wọn sílẹ̀ o. Ọmọ ọlọ́mọ, ẹjọ́ torí Ọlọ́run o, ẹ bá wa bẹ̀jọba o, ìjọba Tinubu, Ṣèyí Tinubu, gbogbo wọn, ẹ bá wa bẹ̀ wọ́n o, kọ́ bá wa tú ọmọ ọlọ́mọ sílẹ̀ o. Ọlọ́run Olódùmarè á fún wọn ṣe o. Kọ́ dẹ̀ fi Ìgbòho sílẹ̀, kọ́ jẹ́ kí Ìgbòho kó enter, ó fẹ́ lọ.
Good afternoon. Gari, White or yellow?
But wọ́n ní wọn ò fún wọn ní ọ̀dà láti lọ.
The big one or the small one? $10.
Tó ẹjọ́ kọ́ fún Ìgbòho ní ìdàrẹ́ tó lọ, kí Ìgbòho lọ gba ọmọ ọlọ́mọ kalẹ̀.
I'm on live program.
Ṣé bó ṣe jẹ́ ṣé gan ma ó dàrọ.
Yeah.
Ẹ live ni ẹ mo mọ dáadáa, mo mọ èmi mo live ni mo wà, ó tọ́ ni. Ah, ẹlẹ́jẹ̀ lèèyàn náà nà. Ah, ẹlẹ́jẹ̀ ó sọ̀nà ọmọ yẹn. Àní
The small one.
Okay, the small one is $13.
This is $30. This one is $30.
No, this one is $28. Yeah. You want this? Okay, good.
And the pomade.
Thank God that I even bring it.
Can I go there? Okay, sorry.
Hope you don't mind people seeing you on live camera.
No, the pomade for the hair. Down the small one. Yeah.
$10. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfọwọ́ ajé. So everything will be $48. Are you paying cash or with card?
With cash.
With card, that is for snack. Do you have bag? Okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú tu mic yín o, ẹ má sọ di wọ́ṣọ̀wọ́ṣọ̀ fún mi. One minute, please. I'm coming.
Ẹni tó bá wọ̀ Facebook tó dẹ̀ wà WhatsApp náà, mi náà máa ń ṣe live, máa wà ní ìjọ Sunday.
Ẹ lọ ṣe lọ́dọ̀ yín. Ẹ má bínú, gbogbo ilé ẹjọ́.
How much for the budget?
The virgin, $10.
Yeah, give me one.
This one is Charlie.
Shelly, but it's for hair.
No, for face.
No, you don't have the budget for hair.
No, I don't have that one.
Is that
Relaxer.
Relaxer?
Yeah.
How much are you?
$5.
Let me see.
I have Mega Glow, I have olive, and I also have the kit.
Okay.
The kit is $15.
The kit is 15.
Yeah.
But this is the Okay.
$5. Yeah.
Okay. Can I have two?
Okay.
Okay.
So everything is 10, 10, 20, 30. That is 58. Tap your card. Do you need receipts?
No.
Let me help you. Thank you so much for coming. Thank you, ma'am. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Now, next person.
Ṣé ká sì gbéyàn sókè lórí TikTok àbí kí n má gbéyàn mọ́? Because request ṣì pọ̀ ńbẹ̀. Ẹ má bínú pé mo fi gbogbo yín sílẹ̀, mo lọ ṣọ́ra jẹ́ ẹjọ́ torí Ọlọ́run. Ó yá, next person o, à ń gbọ́ yín o, ẹ bá gbóhùn sókè.
Ẹ kálẹ́ mà.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes ma, ẹ kú ètò.
Yes ma.
Ṣe rí view mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Lóòótọ́, gẹ́gẹ́ bí abiyamọ, ó dùn mí gan because kò easy àti bímọ. Ṣé lóyún ni ká sọ ni àbí títọ́mọ? Wọ́n ṣe rí nǹkan tí àwọn èèyàn burúkú yìí tó ń demand. Tí governor yẹn tó bá fún wọn, gbogbo Nàìjíríà ló máa parun. A dẹ̀ lè sọ wípé torí nǹkan tó ń béèrè, wọ́n fi àwọn ọmọ yẹn lẹ̀ sínú igbó. Kán wá alternative mi. Ah ah, ṣé bí ìjọba la pè é? Ṣé wọ́n fẹ́ sọ wípé wọn ò mọ bó ṣe máa débẹ̀ yẹn tí wọ́n máa gba àwọn ọmọ yẹn láì farapa, wọ́n dẹ̀ máa arrest àwọn people yẹn? If they want to do their job, they know how to do it. But eléyìí tó ń pọ̀ sí táwa rí, tí wọ́n bá lè grant ẹ má jẹ́ kí n parọ́ tán yẹn, we are finished. So view tèmi lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun gan, ìyá wa, ẹ ṣe ojú òkùnkùn ní tiẹ̀ ní sọmọnù. Next person, ó yẹ bá wa gbóhùn sókè. Kí lẹ́yìn rò pé a lè ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn? Ẹ káàbọ̀.
Ẹ kú àtàrọ̀ mà.
Àtàárọ̀ nìyẹn.
Ah, nǹkan tí mo rí sọ sọ́rọ̀ yẹn ni pé ṣe rí ọ̀rọ̀ àwọn olórí wa, wọn ò kí ẹ̀ fún wa, like bó bá ti wù wá ká ṣe ilé ayé wa, bọ́ ó ń bò ń bọ̀ dẹ̀rí àwọn lẹ́yìn wọn ni wọ́n èè máa ń dẹ̀dẹ̀. Ọlọ́run á kúkú gbogbo ayọ̀ inú ewu tá a wà.
Àmín.
Torí ó ti dénà wàhálà tó ra ń ṣẹlẹ̀ yìí, wọn ò tí mọ̀ lọ́rùn. Ogun ogun ló ń dọ́gbọ́n bọ̀ wá sí ilẹ̀ yìí. Gbogbo àwọn máa ń gbàdúrà ìpọ́ Ọlọ́run ní kárógun.
Bẹ́ẹ̀ ni o, ó ti dé.
Ogun eléyìí ti dé o. Ogun eléyìí ó ti dé o. Èmi náà mo jẹ́ gẹ́gẹ́ mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lèmi náà, so ọmọ Adọ́wáyé mi ká tó dé sẹ́yìn. Ṣe rí láti ilẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ làwọn Fúlàní yìí ti máa ń ṣòro bọ̀ tó ro tí wọ́n ń ṣe lọ́tẹ̀ yìí, wọ́n ready láti gbalẹ̀ ni, ilẹ̀ ni wọ́n fẹ́ gbà. So ẹ̀kejì, orílẹ̀-èdè tí wọ́n fẹ́ tọ̀nù sí Muslim Muslim kò possible, kò possible. Àwọn kan ò lè gbé wá síwájú gbogbo, àwọn kan ò lè gbé wá síwájú gbogbo wa wípé kórílẹ̀-èdè yóò di wọ́n ẹ̀sìn kan. So nǹkan tó bá ń ṣẹlẹ̀, káwọn gómìnà wa, àwọn president wa, kó dé kí gbogbo ó kúkú mọ̀, kó kúkú fọ́ gbogbo ẹ̀ lójú. Ẹ̀kejì, aláwọn alágbára nílẹ̀ Yorùbá yìí, ẹni tó jẹ́ gómìnà Ọ̀yọ́ State kó ọ̀dà nǹkan báyìí o, tó bá wọnú gbó yẹn, kò ń ṣe àwọn èèyàn náà ló wà bẹ́ẹ̀ náà, àwọn tó lè wọnú gbó yẹn wà náà. Ó kèké àwọn sójà gan, iṣẹ́ kí ni wọ́n ṣe? Àwọn ọlọ́pàá tó ń múyàn ní ojú ọ̀nà, tó jẹ́ pé àtẹni tó ṣe àtẹni tí ó ṣe tó ń kó wọnú station lọ, kó gbogbo wọnú gbó yẹn lọ náà. Ọlọ́run á gbà fún gbogbo wa, Ọlọ́run á kó máa yọ wá.
Àmín. Àmín.
Àní bọ́ sínú ewu o.
Àmín o Jésù, àmín o. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Hey, ẹ jẹ́ ká gbé èèyàn kan sí. Táwa ní kí n gbé nínú gbogbo àwọn tó wà níbí bàbá yìí. Hey, èrò pọ̀ ń bẹ o. Almost like 15 people ló fẹ́ gùnkè. Mo dẹ̀ fẹ́ round up, èmi ò pẹ́ lórí ètò. Màámi, ẹ káàbọ̀. Ṣe ti gbọ́ ohun tí Boko Haram fẹ́ gbà? Wọ́n fẹ́ gba 1 billion, mọ́tò Hilux méjì pẹ̀lú àwọn weapon tó ṣara gidi àti gbogbo àwọn Boko Haram tó wà lẹ́wọ̀n, kó tú gbogbo wọn sílẹ̀. Wọ́n nígbà yẹn la máa tó rà àwọn ọmọ àtàwọn tíṣà tó kó. Ìbẹ̀dẹ̀ lolúrẹ̀mí Tinubu ti lọ ra mọ́tò fún gbogbo àwọn èèyàn.
Àwọn èèyàn á tún rí àwọn kan mú eléyìí tó yẹ kán ṣe the needful.
Tó yẹ kó pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n tún ṣe fídíò.
Fídíò wọn, àwọn tó bá ti rí wọn nú wọn kàn ń sábà fún wọn bí ìmọ̀ kan tó ṣàwà Yorùbá yìí, I don't just know ẹ́ àfi ẹni tó wọn kàn ṣeré fún wọn nígbà tó wà kékeré wọn máa lọ fọ́.
Kí àwọn gómìnà, àwọn president wa kọ́ jọ kọ́ ṣàánú wa, kó give order fún bàbá Sunday Igboho náà. Order àwọn náà ń retí, àwọn náà ready láti lọ.
Inú fún ẹ̀dọ̀ fún àlè sùn, àlè ṣe, èèyàn ń bẹ̀rù.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ ìyá wa, mo ready láti join ìrú ẹkùn tí bàbá fẹ́ tó fẹ́ dá sílẹ̀ yẹn. Èmi ready láti join, mo wà ní Ogun State ń bí báyìí.
Ẹ bá mi lọ pé àwọn bí Ọláyọmí Kóìkì, Mr Wisdom, Bàbá Èkìtì. Ẹ try láti reach out sí àwọn tó máa connect yín nìyẹn. Àwọn coordinator wà lógùn State, gbogbo ilẹ̀ Yorùbá náà ni àwọn coordinator wà láwọn olórí olórí tiwa, so wá connect
Tani tó wà ní Ogun State ní?
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ ẹni tó wà lógùn.
Adó-Odò Ọ̀tà local government ń bí báyìí.
Mi ò mọ̀, mi ò mọ ẹni tó wà ń bẹ̀.
Nígbà tí aláwọ̀ àlàáfíà fún ilẹ̀ Yorùbá, káwọn èèyàn wá gbọ́ tí àwọn kan tó wá jókòó ní ìjókòó wípé nígbà táwọn bá gba owó kán tó lè free àwọn ọmọ yẹn làwọn máa tó ṣe oògùn.
Àwọn arán kinní sí wọn. Ẹ̀kọ́
Èèyàn kan ló send kínní sí mi.
Mo rò pé mo ti báwọn èèyàn kan sọ láwọn bí àwọn alájọ Àǹtí wọ́n ní àwọn kan sọ pé tán bá gbówó lẹ̀ fáwọn, àwọn arán Ṣàngó sí wọn, àwọn arán kinní sí wọn, wọ́n á tiẹ̀ fi Nàìjíríà sílẹ̀, wọ́n á dẹ̀ káwọn ọmọ sílẹ̀.
Kẹ máa wo tí Yorùbá ta fi burú dé.
Bẹ́sẹ̀ èmi ò ṣe mọ̀ pé ẹ̀yin náà wà níbí báyìí, èmi náà wà níbí, mo ti débi ta sí bet care home ni mo wà, working wage mo fi ń rìn. Mi ò mọ àwọn tá a lè pè ní Nàìjíríà tó lè help, tó lè bá wa dáwó s'account yẹn kankan dẹ̀ gbé fáwọn alájò yẹn. Àwọn daddy kan náà máa gba 500,000. Àwọn kan tiẹ̀ mention, wọ́n ní àwọn owó làwọn táwọn bá rẹ́ni gbówó lẹ̀ fáwọn, àwọn á ṣe. Ìyẹn á jẹ́ wọ́n á ní wọ́n lára, wọ́n á rán Ṣàngó, wọ́n náà wọ́n rán Ṣàngó, wọ́n á réṣù sí wọn tí wọ́n máa fi tó máa àrá sí wọn, tí wọ́n máa fi ti àwọn ọmọ fa àwọn ọmọ yẹn sílẹ̀, táwọn náà dẹ̀ máa fi lu Nàìjíríà sílẹ̀. Bẹ́ẹ̀ mi ìmọ̀ wọn bá ṣe lè raise ẹ̀. Mo ti lẹ́ni tó lè gbá account ẹ̀ sílẹ̀, tó lè distribute ẹ̀ fáwọn àwọn daddy alájò yẹn. So bẹ́ẹ̀ mo bẹ́yìn bá náà ẹ bá dẹ̀ rẹni tó lè ṣe iye tèmi bá ní ààrẹ àgbésílẹ̀. Mi ò ṣiṣẹ́, mi ò dẹ̀ sí lórí benefit, working with amòfin care home ni mo wà mà. So bàbá ṣe jẹ́ ká ṣe sọ mi mo lówó ta dẹ̀ lè pé Nàìjíríà tó tún lè support. Ẹ ṣé màmú, mo ní ìfitó ilẹ̀ bá dẹ̀ fẹ́ gbọ́ voice messages nǹkan tó wí, mo lè send ẹ̀ sí yín kẹ́ lè confirm, kí n dẹ̀ sọ phone number àwọn daddy yẹn fún yín.
Ṣé ti gbọ́ báyìí?
Ẹ ṣé ẹ ṣé mà.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, mi ò monitor wọn o, mi ò monitor wọn o. Ibi tá a máa ti mọ̀ wípé olórí burúkú ló pọ̀ jù nínú wọn Yorùbá nìyẹn. À ń sọ̀rọ̀ ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọn láfi tó bá gbé owó fáwọn làwọn máa fi oògùn sí Boko Haram lọ. Gbogbo ẹni tó bá ní agbára nílẹ̀ Yorùbá, esma, gbogbo ẹni tó bá ní agbára nílẹ̀ Yorùbá tí ó lò ó, ìjì ìbànújẹ́ àti ẹkún Nàìjíríà máa jaró èèyàn bẹ́ẹ̀.
Àmín.
Because àwa kan sun ẹkún àsunrìn, ẹkún àsun má lè sùn lórí ọ̀rọ̀ yìí. Kẹ́yìn kan tún wá rò bóyá ẹ lè wá máa lò ó fi máa lù wá ní jìbìtì. Èmi tí mò ń sọ̀rọ̀, wọ́n ti lù mí ní jìbìtì lórí ọ̀rọ̀ wípé kí ilẹ̀ Yorùbá bọ́ nínú ìgbèkùn. Owó ìyà ogún mi ìlú òyìnbó, mo kó ránṣẹ́ sáwọn olórí burúkú warrior who warrior ha Nàìjíríà tọ́ làwọn máa lọ ṣiṣẹ́ ẹyin. Táwọn bá fọ́ ẹyin yẹn mọ́lẹ̀ báyìí, ara máa sọ ní gbogbo Boko Haram máa kú. Mi ò ríṣẹ́ ẹyin. Ọláyọmí Kóìkì náà kówó lẹ́ẹ̀dánwò. Wèrè kan tún pè mí níjọ́ kan, àwọn máa ṣiṣẹ́ oyin igbádogóje èrò wájà. Táwọn bá ti rí owó, gbogbo inú igbó yẹn, oyin máa ya bò wọn nínú igbó, wọn máa sá jáde nínú igbó, a máa rí gbogbo wọn, wọn á fi gbó wa sílẹ̀. Nígbà tí mo pọ Ọláyọmí Kóìkì, Ọláyọmí Kóìkì ní Lady K mi náà ti kówó sílẹ̀, yìí náà fi sí tán bá ní kẹ́yìn náà mówó wá. Mo lẹ́ẹ̀ ti fún wọn, wọn nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo lọ pé gbogbo àwọn group member mi tájọ wà diaspora. That was 2020. La bá dáwó, mo bá kó ránṣẹ́. Ààrẹ jẹ́ àròmìrà. Ẹni tó send voice message sí mi, tí mo bá wá chat mi àti, I'm still looking for it, tí mi ò bá rí ìwọ tó send message yìí, màá gbé fóònù ọbẹ̀ síta, màá dẹ̀ label ẹ ní olè ọ̀bàyéjẹ́. Màá ní kí gbogbo èèyàn máa pe nọ́mbà yìí, because for you to send this kind of message fún mi, tí mo wá fi ìbínú retaliate wípé ẹni tó lòun fẹ́ràn àrà sí àrà ló máa pa, because tí ẹ bá ń ṣe ìkà ọ̀dájú, ẹ ní máa sọ pé nígbà tó bá gbé owó fún yín kẹ tó pity àwọn ọmọ kéékèèké tó kó sínú gbó, kẹ tó fi oògùn gbà wọ́n jáde.
Níṣẹ́ lọ́wọ́ ẹnu ló kálukú
Oṣù 6.
Mo wá ṣe voice note yẹn ránṣẹ́ sí ẹni yẹn. Wàhálà, mo wá ṣàtẹ̀mí àtẹni yẹn tì, but ọlá ẹ̀mí tó máa ń bá mi ṣiṣẹ́ lánàá ni spirit yẹn sọ fún mi pé ẹni dẹ́ máa delete message yẹn, forward rẹ̀, forward rẹ̀ ni mo fi forward message yẹn sórí fóònù tí mo lò fún TikTok. Ẹ̀yin tẹ́ bá ti máa bẹ́ tó bọ̀ látẹ̀kọ́, ẹni pé bẹ́ẹ̀ mo ti lọ forward rẹ̀ padà wá. Mo wá gbogbo chat èmi àtẹni yẹn tì, gbogbo voice note tí mo fi sọ̀rọ̀ burúkú ránṣẹ́ sẹ́ni yẹn, mo wá everything tì, but number yẹn ṣì ń show lórí fóònù mi, which is UK number. Màá wá gbé nọ́mbà yẹn sórí social media, káyé pé nọ́mbà yẹn pa, kọ́ fi èpè pa. It has shows pé olórí burúkú ni yín. Tí ọkàn yín bá mọ́, tínú yín mọ́, why did you delete your message from my phone? Tí ẹ bá ṣiṣẹ́ pẹ̀lú Boko Haram, ẹ wọ́ yín wọlé, ẹ fariwo disturb wa, ẹ dẹ̀ mú tu mic yín. Ẹ̀yin, I have to go, inú ń bí mi, ẹ jẹ́ kí n máa lọ. Wàláì, ó disappear.
Wàláì, ìyá mi, mo wá gbogbo chat, gbogbo voice note mẹ́tẹ̀ẹ̀ta tí mo ṣe fẹ́ nìyẹn. The funniest thing ni pé bẹ́ẹ̀ ni ẹ ṣe gbogbo message yẹn delete mọ́ mi lọ́wọ́, mi ò mọ̀, because lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́mi yẹn sọ fún mi lánàá pé ní ẹ máa delete message yẹn, mo wá lọ wò pé who can it be, tálẹ́nì? Mo wá lọ, mo wá scroll up, mo wá rí pé ẹni ló ti kọ́kọ́ message mi rí bí kíyàn kíyàn àti bẹ́ẹ̀ èèyàn ṣe máa ń send link, ẹ wò kan tó tún ṣẹlẹ̀, wò kan tó tún ṣẹlẹ̀. So lẹ́yìn yẹn, èmi náà ti share program fẹ́ nìyẹn bí ẹ̀ẹ̀mejì, torí ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè, mo máa ń share program fáwọn tí bá ti rí pé wọ́n ti message mi lórí WhatsApp bẹ́ẹ̀ yẹn, máa share program fún wọn. Máa rí pé mo ti share program fún ẹnìyẹn. Ẹ lè believe wípé àti gbogbo program ẹ message àtijọ́ yìí àti gbogbo ẹ̀, mo wá tì, but mo wá ti wá play game kan fún ẹni yẹn sìn. Voice note yìí mo ti dá padà fún sìn. Ẹ bá jẹ́ kí n fi hàn yín kó lè mọ̀ pé voice note yẹn ṣì wà lọ́wọ́ mi, kó lè mọ̀ pé ó wà lọ́wọ́ mi. Game tóun play fún mi yẹn tó delete gbogbo ẹ̀ mọ́ mi lọ́wọ́, èmi náà ti gbà fún sí òun ni. Nọ́mbà yẹn nìyí. Tẹ bá rí pé ẹ máa rí pé disappear message ní kíní yẹn gbé wá, ẹ rí pé yesterday ṣẹ́ ti rí, ó delete gbogbo nọ́mbà ẹni yẹn ní kí tẹ́ni mò ń protect nọ́mbà yẹn fún. Nọ́mbà ẹni yẹn nìyí, nọ́mbà ẹni yẹn ní UK nọ́mbà ni. Gbogbo ẹ̀ mo wá tì lórí fóònù mi, gbogbo chat, everything. Èmi ni mo ẹ̀ṣẹ̀ wá send eléyìí sí pé káre, well done, ó good, ó good. Mo wá forward voice note yẹn sí padà. Voice note yẹn ni ó lè mọ̀ pé mo ṣì ní voice note yẹn lọ́wọ́. Kẹ́ máa wáyé lóde, àwa kan bara jẹ́, a lè sùn, a lè wo ariwo fòwò, ariwo he. Àwọn kan dẹ̀ tún wà nídìí wípé àwọn fẹ́ fi àwọn ọmọ yẹn máa lu jìbìtì gba owó. Wọ́n dẹ̀ tún wò pé àwọn fẹ́ fi àwọn ọmọ yẹn máa lu jìbìtì, máa fi wọ́n gba owó. Ẹ̀yin ọmọ Yorùbá, ah, ẹ̀rù yín tó bà á ní ìrìnjù báyìí lọ lórí ètò ti tèmi. Mo fẹ́ round up, á tún máa fi ayọ̀ pàdé. Ẹ rí post yẹn mọ́ àbí? Ok, anytime tẹ́ bá ti come across sí, mo ní across sí, èmi náà kọ, anytime tẹ́ bá ti come across sí post tí wọ́n fi sọ wípé ìkan náà àwọn yẹn ti kú, ẹjọ́ send ẹ̀ sí mi. Bóyá kẹsẹ̀ má send ẹ̀ sí mi, kó ló ẹ̀kọ́ máa sunkún kiri, ti sunkún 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 sunkún, gbogbo wájú orí báyìí ríro ni. So ẹ má worry, ẹ má wulẹ̀ send ẹ̀ sí mi mọ́. Ọlọ́wà jẹ́ ìyá rẹ̀, ṣùgbọ́n owó bá ṣe fẹ́ ṣe tí gbogbo wọn máa padà láàyè mi, mò ń wò ó, báwo ni gbogbo wọn ṣe fẹ́ padà láàyè? Ìlú wo la wà tí ìjọba ò dẹ̀ lè wọ́n gbogbo force kó yá gbogbo yẹ wọnú igbó lọ? Ṣùgbọ́n àwọn tí wọ́n jáde lọ ṣe protest lánàá, wọ́n ní kó lọ máa fi Black Maria kó wọn. Wọ́n ní kó lọ máa fi Black Maria kó wọn, àwọn tó lọ ṣe protest lánàá. Ṣùgbọ́n wọn ò lè lọ fi Black Maria kó Boko Haram nínú igbó. Ẹyẹ yẹn, jẹ́ ká jòkó ká ro ọ̀rọ̀ ara wa dáadáa o. Ẹ jẹ́ àgọ́ dáadáa o. Ìjọba Nàìjíríà ló wà ní kiri, because ṣùgbọ́n ń ṣe àwọn ni ó yẹ kó ti gbé gbèsè. Nọ́mbà mi ló wà lójú screen yẹn. Ó yẹ kó ti gbé gbèsè. Ó ṣe wá létò yìí. Ẹ tún wá àwọn tó tún wá sọ pé ẹ fún wa láṣẹ ká lọ gbà àwọn ọmọ wa wá. Ìjọba tún kọ̀ kó fún wọn láṣẹ. Gbogbo tó yẹ kájọ máa rò nìyẹn pé kí ló ń ṣẹlẹ̀. International boy tún wọlé, Traoré tún dídí pé òun fẹ́ wáyé bù yìí. President tún ní kò gbọdọ̀ wá. Ìyàwó president dẹ̀ ra mọ́tò fáwọn èèyàn. Ṣé bí àwọn ọmọ ọlọ́mọ ló fi ra mọ́tò ni? Kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà, my country? Kí ló ń ṣẹlẹ̀? Nàìjíríà ti lọ o, wàláì, Nàìjíríà ti lọ o. Olúbùkún aláṣeyọrí, Yínká aláṣeyọrí, olúbùkún ara ẹ̀. Ṣó yẹ kí wèrè ẹ lè post pé òun ṣe birthday? No, ṣó yẹ kí wèrè ẹ lè post pé òun ṣe birthday? Igbó jẹ́ pé nínú ìbànújẹ́ àwọn kan nu Nàìjíríà lòun ti ń jẹ, ló ti ń jẹ. À ń wí wèrè post pé òun ṣe birthday, òun lẹ́kan lọ́dún. Ìwọ iná ló ní ká máa gbàdúrà fún ìjọba. Ṣé ìjọba tí ò lè bá wa protect àwọn ọmọ wa, ìjọba tí ò lè lọ bá wa gbọmọ wa sílẹ̀ lọ Boko Haram, ìjọba tó rí ohun tó ń ṣekú pa wá báyìí tí wọ́n dẹ̀ gbójú bí páwọn orí kankan ládé Yínká aláṣeyọrí aláṣeṣòfò dànù ló ní a máa ṣàdúrà fún. Wo mi ti ráyè tiẹ̀ for now. Ọjọ́ tó bá tún yí sí mi bọ́ọ̀dì, máa tún wá fún ẹ̀jẹ̀ sí. Àníri jù báyìí lọ lórí ètò. Mo dúpẹ́ lọ gbogbo ìtẹ́ bá wo ètò títẹ̀ ní Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Odùduwà ló kọ́ títẹ̀ mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò First Lady àtàwọn fídíò míì bẹ́ẹ̀, ẹ lọ subscribe sí YouTube channel mi, Lady K News Carrier. Ibi tẹ́sí máa rí gbogbo àwọn program yẹn wò nìyẹn. Tí mi ò bá wá sí live, ẹ máa rí àwọn program wò níbẹ̀ every day, every blessed day. Lady K Ìfẹ́ Olúwa. Àwọn program tẹ́ bá rí lórí TikTok tó kàn jẹ́ bí 1 seconds, tẹ́ bá fẹ́ wo full ẹ̀, Ẹ lọ sórí YouTube, Lady K News Carrier, Lady K News Carrier, ìbẹ̀lẹ̀ máa ti bá. Ojú òní tiwa bíi ní wáwá tí ẹ má dẹ̀ gbàgbé, mú wa ní 76 Wentworth Street, Amity Downtown, Lady K African Store, gbogbo lòwò store. Ẹ pé bá ṣe ta búrẹ́dì, là ń ta gàrí, là ń ta àpárá, là ń tẹja, là ń ta gbogbo gbogbo nǹkan ló wà ní Lady K African Store, títí dórí àwọn spiritual items, àwọn lọ́fíńdà sẹ̀lẹ̀ tí kérúbù, gbogbo ẹ̀ lóríṣiríṣi, àti àwọn iṣẹ́ spiritual, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Mi ò ní wá yín tí. Ẹ ṣeun gan, ó dàbọ̀. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin náà ẹ ṣé, ẹ bá mi follow, ẹ bá mi like.